Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe Ìyábọ̀ Òjó, ẹ bá mi tag Lizzy Anjorin, ẹ bá mi tag Ìyábọ̀ Òjó, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kó kan Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin lára. Ẹ bá kódà àwọn àgbààgbà tọ́rọ̀ yìí bá kàn tí n bá dárúkọ wọn, ẹ tag wọn, ẹ má mind, ẹ tag wọn, ẹ má mind. Ìyábọ̀ Òjó wọ ni màá kọ́kọ́ bá sọ̀rọ̀. Ayé ló sọ Lizzy dóníkanra nítorí pé Lizzy fọ̀rọ̀ ẹ̀ lọ́ka, Ìyábọ̀ dẹ̀ lọ tẹ́nítìkà. Ó tẹ́ pé Ọlọ́run dẹ̀ ti bá mi já kúrò, ṣùgbọ́n ọgbọ́n orí àti làákàyè la fẹ́ fi yanjú ẹ̀. Nínú àtúnṣe ni mo wà o. Èmi ò fẹ́ kí tẹni ẹlẹ́ni bàjẹ́ o, nítorí mi ò fẹ́ kọjọ́ alẹ́ mi bàjẹ́. Mi ì mọ àwọn méjèèjì rí, mi ò dẹ̀ mẹ́yẹ tó ṣu wọ́n, ṣùgbọ́n kò sí èso kankan tó gbọ́dọ̀ rẹ̀ dànù lábẹ́ ọ̀run yìí, ó ti wọ́n kéré mọ́ tó. Ọ̀pọ̀ jáde, wọ́n ń ṣépè fún Lizzy. Àwọn kan ṣe audio, wọn send ẹ̀ sí Lizzy. Ìdí tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí Ìyábọ̀ nìyẹn. Ìpẹ́ tí Lizzy ò bá lọ bẹ Ìyábọ̀ Òjó, àwọn á pa àwa bá nǹkan ẹ̀ jẹ́, àwọn ò ní jẹ́ kó gbérí mọ́, àwọn á nà pa, àwọn á nà yẹ́ ẹ̀ pa. Ìkà nìyín, èyí tẹ́ ẹ ṣe audio yẹn, ìkà nìyín. Ìyábọ̀ Òjó, ta ló ń fẹ́ ẹ? Ta lẹni tó fẹ́ ẹ dénú? Iṣẹ́ tó rán àwọn èèyàn yìí ni wọ́n ń jẹ́ nítorí pé wọ́n fẹ́ make owó, ṣùgbọ́n wọ́n ń lora wọn bí irinṣẹ́ eré. Ṣó rán wọn níṣẹ́? Ilẹ̀ tí erin méjì bá ti jà, koríko bẹ́ẹ̀ máa ń parẹ́ ni. Ìyábọ̀ ológo ni, Lizzy Anjorin ológo ni. Èmi ò fẹ́ mọ kankan, èmi kọ́ lọ́lọ́run ọba. Ohun tí mo rí ni pé àwọn méjèèjì ń ṣe dáadáa nínú ayé, wọ́n dẹ̀ ń ṣe dáadáa nínú ayé. Ohun tèmi fẹ́ nìyẹn. Now, báwo ni peace ṣe fẹ́ reign? Nítorí wípé ihun tí òun ṣe ti Lizzy, òun náà gbélé lọ́wọ́. Ìgbẹ̀yìn ẹ̀ ò dá rárá o. And I swear to God Almighty Elédùmarè, mo fi igba irúnmọlẹ̀, mo fi gbogbo ọkọ orí mi, mo fi búra fún yín, ìgbẹ̀yìn ẹ̀ ò dá rárá o. Ìgbẹ̀yìn ẹ̀ ò dá. Gbogbo ẹbí àmọ́ tó bá ní ọ̀rọ̀ Ìyábọ̀ àti Lizzy ò ní parí, ẹ̀ ní sinmi lágbára Elédùmarè, nítorí èèyàn ló bí àwọn ọmọ yìí. Ìkànnì yìí, ìkànnì yìí, ìkànnì yìí. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ dìde, ẹ ṣàánú Lizzy. Ò gbọ́dọ̀ rẹ̀ dànù, ọmọ ẹ̀ ò gbọ́dọ̀ kú, Ìyábọ̀ gbọ́dọ̀ dòkú, ọmọ Ìyábọ̀ gbọ́dọ̀ kú, ìkò gbọ́dọ̀ ṣọjọ́ làwọn. Mo bẹ̀ yín nítorí tẹlẹ́dùmarè. Mi ò chẹ́sí cloud o, ohun tí mo rí lágbára o. Ẹ bá mi tag wọn, àwọn tó ju èmi lọ, ẹ tó ju èmi lọ, ṣé mo kọ́ mọ́ kékeré, àwọn náà máa bá mi dá sí. Ọ̀rọ̀ yìí máa yanjú. Ohun tó bá máa gbà ló máa gbà o. Ajá kì í gbó kéyìn ẹ̀ yọ o. Ìwọ tó o bá ní kó má yanjú, ẹni tó bá ní kó ní fẹ̀gẹ̀, àwọn méjèèjì má fẹ̀gẹ̀, àfọ̀n ló máa wọ̀ pa. Ẹni bá ní kọ́rọ̀ yìí má yanjú, kò ní ṣojú ẹ̀. Ohun tí mo rí ò dáa, ẹ̀yìn ọ̀rọ̀ yìí ò dáa rárá, ẹ̀yìn ò dáa. Ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́ torí Ọlọ́run. Ìyábọ̀ gbé lọ sí kóòtù. Bẹ́ẹ̀ ni Yorùbá máa ń pa lórí pa kì í ti kóòtù bọ̀káṣọ̀ rẹ̀. Eléyìí àyà gbogbo wa lẹ́nu. Ìyábọ̀ Òjó kò sí nǹkan kan náà. Lizzy Anjorin asán láyé.
Ọ̀rọ̀ Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, ọ̀rọ̀ yẹn ti débi tó lápẹẹrẹ. Inú mi dẹ̀ dùn wípé màmá Ẹgbẹ́kẹ́mi, màmá ti jáde láti yanjú ọ̀rọ̀ yẹn. Now, lóríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ti ń dá sọ̀rọ̀ àwọn èèyàn méjèèjì, ìyẹn Lizzy àti Ìyábọ̀ Òjó, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan kan òye tí mo wò ni wípé màmá Ẹgbẹ́kẹ́mi, ah, màmá yìí àbíamọ ni wọ́n, àbíamọ ni wọ́n. Mo dẹ̀ gbóṣùbà káre fún màmá yìí. Ẹ̀mí yín máa gùn, àgbà yín yóò sì dalẹ̀ láṣẹ Èdùmàrè. Now, màmá tú pẹ́tẹpẹ́tẹ ibo gan lọ̀rọ̀ Lizzy Anjorin ló ti bẹ̀rẹ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó. Kí ló fà á tó fi di wípé Lizzy Anjorin ó máa ń ṣépè? Àwọn wo ló wà behind gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí? Gbogbo ẹ̀ ni màmá Ẹgbẹ́kẹ́mi ni wọ́n tú àṣírí síta o. Ah, Ṣe rí fídíò yìí? Fídíò tẹ́ ẹ̀ gbọ́dọ̀ mọ́ wò ni. Kékeré tẹ́ ẹ wò síwájú yẹn, ẹ̀ tí ì gbọ́ nǹkan kan o. Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́ àwọn ìjìnlẹ̀ ibi tó bí ọ̀rọ̀ yìí wá àti ibi tọ́rọ̀ yìí ń lọ. Màmá sì ti pinnu wípé ọ̀rọ̀ yìí yóò níyanjú. Wọ́n ní àwọn àgbààgbà kan fẹ́ dá sọ̀rọ̀ pé dandan ni kọ́rọ̀ yìí ó níyanjú. Mo wá rí i pé màmá yìí, àlàáfíà ni wọ́n ń fẹ́. Torí ẹ̀ ló jẹ́ mọ̀mọ́ gbé fídíò wá pé gbogbo wa gbọ́dọ̀ kọ́gbọ́n, ká kẹ́kọ̀ọ́ irú àwọn èèyàn wo la associate ara wọn mọ́, irú àwọn èèyàn wo la ń bá rìn. Torí àwọn èèyàn tí èèyàn bá ń bá rìn gbà míì, wọ́n máa ń nípa nínú life èèyàn. Màmá Ẹgbẹ́kẹ́mi, àgbà yín yóò dà lẹ́lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin èèyàn, ẹ máa ṣí ẹ fọ́nrán yìí. Ẹ jẹ́ ó kàn Ìyábọ̀ Òjó, ẹ jẹ́ ó kàn la, ẹ jẹ́ ó kàn Lizzy Anjorin, ẹ jẹ́ ó kàn la. Gbogbo àwọn tí wọ́n ń rú dá sí, tí wọ́n ń rúná sí ọ̀rọ̀ yìí lábẹ́lẹ̀, ẹ jẹ́ ó kàn gbogbo wọn la. Ẹ ṣí àì kó kàn everybody la. Lágbára Ọlọ́run, tẹ́nì kọ̀ọ̀kan wa ò sì ní bàjẹ́ láṣẹ Èdùmàrè.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe Ìyábọ̀ Òjó, ẹ bá mi tag Lizzy Anjorin, ẹ bá mi tag Ìyábọ̀ Òjó, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kó kan Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin lára. Ẹ bá kódà àwọn àgbààgbà tọ́rọ̀ yìí bá kàn tí n bá dárúkọ wọn, ẹ tag wọn, ẹ má mind, ẹ tag wọn. Ẹ má mind. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, òṣàgbé ní má fọhùn, àlèmọ́ tẹni tó ń ṣe. Adákẹ́jà láì kí í ṣòdèrè ló bí ẹ. Kudus for you, kudus bí àṣà láṣà, kudus. Sorry o, èmi náà dáṣà tó ń dání o. Yeah, Lizzy Anjorin, ayé ò ní pa kádàrá wa dà sábúrú. Ń tà fẹ́ nínú ayé wa tẹ́lẹ̀dùmarè ò dá mọ́ wa. Ọmọ aráyé ò ní wọ̀ wá láṣọ ìbànújẹ́, wọn ò ní kùn wá lọ́dà ìbànújẹ́ láṣẹ Elédùmarè. Lizzy Anjorin, Ìyábọ̀ Òjó, wọ ni màá kọ́kọ́ bá sọ̀rọ̀. Ìyábọ̀ Òjó, mo wáyé mo ráyé, òde ayé ni ká má rí. Ìyábọ̀ Òjó, ẹni lórí lórí ń fọ́. Ìwáyé wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, àkúnlẹ̀yàn wa ọ̀tọ̀ọ̀tọ̀. Bá ti wáyé páàrí òun là á rí ní ojú yín pẹ̀lú àṣẹ Elédùmarè, ní agbára ọlẹ̀ abiyamọ, ní agbára orí ilẹ̀ tí mo dúró lé lórí lẹ́nìí tí ò ní rì mọ́ mi lẹ́sẹ̀, ní agbára sánmọ̀ àti ọkọ̀ orí mi, Ìyábọ̀ Òjó àti Ìyábọ̀ àti Lizzy Anjorin, ọ̀rọ̀ yín á yanjú lágbára Elédùmarè. Ojú àdẹ̀ tí gbogbo ọ̀tá tó bá ní kò ní yanjú, nítorí pé ìkà ni yín, ẹ fẹ́ paná ògo iṣẹ́ tí Olúwa ti ṣe tó ti yanjú. Ẹ fẹ́ paná ẹ̀, tí wọ́n fẹ́ kó bá ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí, ẹ fẹ́ paná ẹ̀. Ha, Ìyábọ̀ Òjó, bá ti wáyé páàrí láàrí. O ò sí níbẹ̀ nígbà tán bẹ̀rẹ̀ nǹkan wọn, wọ́n kì ẹ́ bọ̀ láàrin, wọ́n wò pé àwọn máa lò ẹ́, wọ́n ti wá lò ẹ́ débì kan. Ohun tí wọ́n ń wò yìí, tí igi yìí bá wó, Ìyábọ̀, ọ̀tá ẹ̀ ti rugi oyin. Tí igi yìí bá wó, ọ̀tá ẹ̀ rugi oyin o. Má bá wọn fara kóná. Ó rí ògo ẹ ṣe láyọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ire. Ọjọ́ alẹ́ ni mo fẹ́ kó wò, mo fẹ́ kó o wo àwọn ọmọ yẹn, mo fẹ́ kó o wo bó o ṣe fẹ́ jókòó, tó o fẹ́ kẹ̀tẹ̀fẹ̀ báyìí, tó o fẹ́ máa jẹun ọmọ. Ẹni tí ò láyọ̀ ò ní bayọ̀ ẹ jẹ́, ẹni tí ò lọ́la kò ní figi ìbànújẹ́ tiẹ̀ kó fi dá oúnjẹ ayọ̀ ẹnu. Ìyábọ̀ Òjó, máa múra sílẹ̀, ọ̀rọ̀ wa àti Lizzy máa dópin. Bí mo ṣe sọ yìí, ẹgbẹ́ ayé gbọ́ ọgbà ọ̀run gbà, torí pé takọṣẹ níṣẹ́ láwùjọ òun àbátálágẹmọ bá dẹ̀ dá òun lòrìṣà òkè ń gbà. Tó bá jẹ́ pé inú kan tí alábíamọ́nú ni mo fi sọ, ọ̀rọ̀ yẹn á yanjú.
Lórí social media yìí, lágbára Elédùmarè, lágbára abiyamọ ayé, abiyamọ òde ọ̀run. Now, gbogbo wa ń pariwo, ọ̀pọ̀ yín ń pariwo pé Lizzy ó di ajá oníkanra, ó di ọ̀tá ẹ̀ ti di ọ̀tá ẹ̀ di ọ̀tá Lizzy di dìgbòlugi. Ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ lásán. Ibi táyé bá Lizzy dé ni Lizzy wà yẹn. Ní àṣẹ Elédùmarè, ìjọ tí wọ́n sunrun Lizzy, ìyá ẹ̀ ò mọ̀ pé ó máa doyún débi tó máa dọmọ. Nígbà tó ń ru oyún ẹ̀ sínú, wọn ò mọ̀ bóyá ó máa gúnlẹ̀ láyọ̀ débi tó máa wáyé. Wọn ò mọ ohun tí ìṣẹ̀dá ẹ̀ kọ. Tí ó bá wá rí bẹ́ẹ̀, tó jẹ́ pé bí gbogbo abiyamọ ṣe bí ọmọ tiẹ̀ nìyẹn, tó bá jẹ́ wípé ìyanu ni Elédùmarè fi gbogbo àwọn ọmọ wa ṣe.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Àbí tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ o, wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Ṣe fún wa. Ahmed Ọlátúndé, mo kí àmọ̀ o. Ní agbára Elédùmarè, Lizzy, gbogbo ohun tí ayé gbìn sínú ìrìn àjò ayé ẹ láti fi bọjọ́ ọ̀la ẹ jẹ́, láti fi ba ìrìn àjò ẹ jẹ́, láti sọ ẹ́ dọ̀hun tí Elédùmarè ò fi ṣẹ̀dá ẹ, mo ní ìṣẹ̀dá ọ̀run á sọ̀kalẹ̀, á parẹ́. Ní agbára Elédùmarè, bí n bá ṣe fẹ́ kó rí fún yín ni kó ṣe rí fún mi. Ọ̀rọ̀ yín bà mí lọ́kàn jẹ́. Mo sùn, mi ìrorun sùn lórí ọ̀rọ̀ yín, nítorí wípé mo rí i pé wọ́n fẹ́ paná ògo méjì, wọ́n fẹ́ bà ọjọ́ ọ̀la ògo jẹ́, wọ́n fẹ́ bà iṣẹ́ Olúwa jẹ́ tí ò dẹ̀ ní bàjẹ́ láéláé. Lizzy, ó máa fi yèdénù, nítorí wípé ihun tẹ́lẹ̀dùmarè ò fi dá ẹni wọ́n fẹ́ wọ́n kì ẹ́ bọnú ẹ̀. Ihun tí kì í ṣe tiẹ̀ ni wọ́n gbé wọ̀ ẹ́. Aṣọ tí ò tọ́ sí ẹ láyé gbé wọ̀ ẹ́ lọ́rùn. Ò ń bẹ lọ́hùn, ò fura, ò ń rìn, ò wẹ̀yìn wò. Àwọn èèyàn ń ṣépè fún Lizzy nítorí pé Lizzy ń ṣépè. Ẹ béèrè pé kí ni ìbẹ̀rẹ̀ ẹ̀, wọ́n lámùkún ẹrù ẹ wọ́. Ó ní ẹ wò sàlẹ̀ ni. Gbogbo àwa tá a wà lórí social media yìí láti bẹ̀rẹ̀ ìrìn àjò Lizzy, tá ò bá ní parọ́, a rí bí Lizzy ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ lórí social media yìí. Ah, orúkọ tí ìyá àti bàbá ò sọ wá, ọmọ aráyé ò ní, wọn ò ní sọ wá lórúkọ yẹn. Aṣọ ọ̀dùnnú tí ọba òkè o, aṣọ ìbànújẹ́, aṣọ ọ̀fọ̀, aṣọ ẹkún, aṣọ ọ̀páyín keke, aṣọ ìdààmú, ayé ò ní gbé wọ èmi àti yín tọmọtọmọ. Ayé ló sọ Lizzy dóníkanra nítorí pé Lizzy fọ̀rọ̀ ẹ̀ lọ́ka, Ìyábọ̀ dẹ̀ lọ tẹ́nítìkà. Ó tẹ́ pé Ọlọ́run dẹ̀ ti bá mi já kúrò, ṣùgbọ́n ọgbọ́n orí àti làákàyè la fẹ́ fi yanjú ẹ̀. Nínú àtúnṣe ni mo wà o. Èmi ò fẹ́ kí tẹni ẹlẹ́ni bàjẹ́ o, nítorí mi ò fẹ́ kọjọ́ alẹ́ mi bàjẹ́. Mi ì mọ àwọn méjèèjì rí, mi ò dẹ̀ mẹ́yẹ tó ṣu wọ́n, ṣùgbọ́n kò sí èso kankan tó gbọ́dọ̀ rẹ̀ dànù lábẹ́ ọ̀run yìí, ó ti wọ́n kéré mọ́ tó. Ọ̀pọ̀ jáde, wọ́n ń ṣépè fún Lizzy. Àwọn kan ṣe audio, wọn send ẹ̀ sí Lizzy. Ìdí tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí Ìyábọ̀ nìyẹn, ipa tí Lizzy ò bá lọ bẹ Ìyábọ̀ Òjó, àwọn á pa àwa bá nǹkan ẹ̀ jẹ́, àwọn ò ní jẹ́ kó gbérí mọ́, àwọn á nà pa, àwọn á nà yẹ́ ẹ̀ pa. Ìkà nìyín, ẹ̀yin tẹ́ ẹ ṣe audio yẹn, ìkà nìyín.
Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ tó tó ṣe bí òwe ẹ̀yìn tẹ̀ nílé ayé. Ìyábọ̀ Òjó, ta ló ń fẹ́ ẹ? Ta lẹni tó fẹ́ ẹ dénú? Iṣẹ́ tó rán àwọn èèyàn yìí ni wọ́n ń jẹ́ nítorí pé wọ́n fẹ́ mèkì owó, ṣùgbọ́n wọ́n ń lora wọn bí irinṣẹ́ eré. Ṣó rán wọn níṣẹ́? Àfàìwá rán wọn níṣẹ́ nítorí pé gbogbo ọjọ́ tí Lizzy bá dárúkọ ẹ, gbogbo ọjọ́ tí ò bá dárúkọ ẹ, tó o bá rí fídíò ẹ, inú ọ̀tá ẹ ò ní dùn. Sister mi Fúnkì, kì í ṣe Elizabeth Ọlánrewájú. Mo ń bọ̀ lórí ẹ o, mo ń bọ̀ lórí ẹ o, mo ń bọ̀ lórí ẹ o. Ẹ tí ìgbàláyé mi ní o, ẹ ní sùúrù fún mi o, ṣe ni ká ní sùúrù o. Iṣẹ́ tó rán ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń jẹ́. Ẹni adẹ̀nàkẹ̀ lára ń ta. Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo wa ni ọmọ Yorùbá, inú ló kó ẹyẹ ń gbé, but ojú inú ni ká ẹ lò. Òṣàgbé ni má fọhùn níyàbọ̀ Òjó. Ẹ lè mọ tẹni tó ń ṣe. Kò sẹ́ni tán bá gún lábẹ́rẹ́ ẹnu tí ò ní ké sí ayanyanya. Wọ́n ń gún Lizzy lábẹ́rẹ́ ẹnu nítorí pé ó fọ̀rọ̀ ẹ̀ lọ̀kà láti bẹ̀rẹ̀. Èmi àtẹ̀yìn, ohun tí mo fẹ́ kẹ́ lọ wò ni pé èmi yìí ti pẹ̀lú ẹni tó bá Lizzy wí. Ìyá mi Olúwa ṣeun, ẹ ní sùúrù, ẹ má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nì. Ìyá mo sọ pé ó lè gun o, ẹni bá lè ní sùúrù pẹ̀lú mi kó ní sùúrù pẹ̀lú mi, ẹ jẹ́ ń gúnlẹ̀ láyọ̀. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn ni mo fẹ́ kẹ́ ẹ wò ó. Ayé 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 akìkanbọ̀ kan báyìí, nígbà tán ò bá fẹ́ kí nǹkan yẹn lójútùú, wọ́n á kìkan bọ̀ kan, wọ́n á gbé kan bọnú kan. Ẹ ní rí obìnrin nílé ayé, ayé ò ní pò obìnrin ìrìn àjò yín mọ́ yín lẹ́sẹ̀. Ẹ gbà pé mo ṣe sọ fún yín. Lizzy ló gbọ́rọ̀ ẹ̀ lọ bá ka o, òun ló tara ẹ̀ síta o. Báwo ni tìyábọ̀ ṣe yí wọ̀? Olúwa ṣeun. Jẹ́ kí n read the comment before I ask you my question. How did you know they did that to Lizzy? What is the evidence, ma? Thanks, ma. Is this a live chat? Wow, my first time commenting on social media. Okay, now I will explain to you. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ìyẹn ló ṣe jẹ́ pé ó dáa kí gbogbo wa máa ṣọ́ra wa, ká mọ ẹni tá a fẹ́ fi ọ̀rọ̀ wa lọ̀, ká mọ ẹni tá a fẹ́ súnmọ́. Ẹ má gbàgbé wípé ijó àti ọjà ní Lizzy fi bẹ̀rẹ̀. Kété tó di pé ó fẹ́ ní ọkọ, tó ní ọkọ, tó lọ sílé ọkọ, tó ń fẹ́ ọkọ, tó fẹ́ máa control ilé ọkọ yẹn, àwọn kan ló kọ́kọ́ gba Lizzy bí ọmọ tuntun báyìí. Wọ́n ń gbé Lizzy gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ báyìí ni o. Wọ́n gba Lizzy, wọ́n ń gbé Lizzy gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni o. Wọ́n ń fẹ́ lójú pé ohun tó ń ṣe dáa. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà pé ẹ́ bí ọkọ bá kéré tó jọ lógìrì lọ, ọkọ ló ń jẹ́ o. O ò lè bó nílé lẹ́kọ̀ọ́ lọ́sọ̀bòrógodo, o bá wọn nílé ni, o dẹ̀ gbọ́dọ̀ fọwọ́ wọn fún wọn. Èmi ò fẹ́ mọ iye ọdún tí wà tọkùnrin yẹn jọ wà. Ṣọ́rọ̀ mi yé yín lọ́dún náà lọ́hùn. Ọ̀rọ̀ yìí, Ìyábọ̀ ò sí nínú ẹ̀ ń jọ́ náà lọ́hùn o. Nígbà tán lọ́rùn wájú pọ̀ mọ́ tìpàkọ́ títí tó di wípé ìjà dé láàrin àwọn àti Lizzy, one way and the other, tí àárín yẹn ò lè yé àwa púpọ̀, wọ́n kì í tìyábọ̀ Òjó bọ̀. Ibi tẹ́mi ń lọ gangan nìyẹn. Now, kí tìyábọ̀ Òjó bọ̀, Ìyábọ̀ Òjó ò ní issue pẹ̀lú Lizzy Anjorin. Lizzy Anjorin ò ní, kò ní problem. Kété tó di wípé Ìyábọ̀ Òjó wọ́n ṣù tiẹ̀, Àwọn ohun tí ò yẹ, ihun tó bá wà láàrin àwọn àti Lizzy, wọn ò fi yẹn sí. Wọ́n mú Ìyábọ̀, wọ́n fà sáàrin ẹ̀, sáàrin ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ lè dùn. From there, wọ́n gbé ìyàwó, bóyá ìyàwó ọkọ Lizzy, wọ́n gbé wàárín ẹ̀. Ibẹ̀ yẹn gangan ni gbogbo ọ̀rọ̀ yìí ti escalate, tí mi bá ṣe mistake, torí mi ṣe tó máa ń wo kí ni wọn díẹ̀díẹ̀, but mo kind of ní interest nítorí pé báwo ló ṣe fẹ́ fẹ́ ọkọ yàn tó máa lẹ́ni tó bá nílé, ìwọ nìyálé ẹ̀? Kò possible right now. Ó dùn bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n ṣé iṣan ẹran kan wà tá a máa ń jẹ títí lẹ́nu tá a kì í gbé mi ni? Ṣé iṣan ẹran kan wà tó dùn mọ́ wa tá a jẹ títí tá a kì í jẹ tán? Okay, Funke, I'm not talking about either somebody send Iyabo send somebody to fight Lizzy or do not. Èmi ò sọ nípa yẹn. That's not what I'm talking about. Okay? Mi ò rí wọn kọ́ so mọ́ra wọn lórí social media. But I'm telling you, spiritually, I'm telling you what happened and what is going on. Because with all of you that supporting Iyabo, saying Iyabo did not do something, if tí ẹnìkan bá kú nínú gbogbo wọn, gbogbo yín ò ní forgive ara yín. You people will not forgive yourself. Lizzy has now become a clown to everybody. But we do not look back. We do not think back. And we do not protect the future of all these people with their children. Now they've now extended all this jati jati. Wọ́n ti ń gbé lọ sórí àwọn ọmọ wọn. Do we have to continue like this? How do we want peace to reign? And when is the peace going to come up? Is this what we all are this? I mean, ṣé nǹkan tí wàá wà nílé ayé fún nìyẹn ni? Níjọ́ wo gangan? Kí ni nǹkan tá à ń derive nínú kárí wọn kọ́ máa pull muscle? Tóyìn Titan tóun àti ẹ̀jọ́ bẹ̀rẹ̀ tán jọ bẹ̀rẹ̀ gan. Tóyìn lè lò. Ṣé Tóyìn ò mọ́jà ni? Tóyìn mọ́jà. Now, ẹ̀mélòó lẹ́ ń rí orúkọ Tóyìn kò come up? Orúkọ Ìyábọ̀ ló ring bell. Please, please, I don't come out often and I don't, èmi ò kí ń back anybody up. Tóyìn, back up, living a life, stay out of all these chaos and distraction, distraction, moving forward with her life. Even though sometimes they try to draw her into it, but she tried to pull herself back. Ohun tó ń pè lẹ́ni tó mọ ọjà nìyẹn. Ìyábọ̀ do not come out and talk that much. She doesn't reply that much. But ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo ayé wọ́n rí Lizzy pé Lizzy ń ṣépè. My question is, kí ló bá Lizzy débi tó fi délé pè? Nítorí pé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn, èpè náà ni wọ́n fi bẹ̀rẹ̀ láti ibi tó ti ń bọ̀, ibi tó ti gbé ọ̀rọ̀ ẹ̀ lọ. Èpè èpè yìí náà ni, èpè yìí pé yìí náà ni. Iṣẹ́ tẹ́ ẹ bá rán kọ̀ nìkan jẹ́ ń tán fi kọ́ òun náà lòun náà ń jẹ́. Ó wá ń dá padà fún wọn, àwa ń dá sí i now. Inú wa bí pé oh, wọ́n ti gbé. And please, Olúwaṣeun Oyèrò, I'm not talking about all this. That is part of what I'm saying. I'm talking about future. I'm talking about how we can create peace and make peace within these people and all this social media and all our children. That's my own concern. Okay, she asked for DNA or no DNA. When have we talked about the DNA now? The DNA is no more reigning. The DNA is no more part of this issue. They were now introduce all this and putting in, adding all the innocent child into all this nonsense. Why do we have to be a destroyer? I don't want to become, first of all, I don't want to be distracted. Secondly, I don't want to become people that will say, "Oh, ẹ̀yin tí Ìyábọ̀ lẹ wà ń bí, ẹ̀yin kìíní kan." It's none of my business. But I'm going to say what I'm going to say.
And I'm going to talk the way I feel, and I know either you people believe it or not, this will go to an end tí ò dẹ̀ ní gbẹ̀mí ẹnì kankan, tí ò dẹ̀ ní mú ẹ̀mí ọmọ ẹnì kankan lọ láṣẹ Elédùmarè. If you people like come for me, I don't care. Tẹ́ bá bú mi gan, kò kàn mí, kò káyé ní tèmi o. Ṣọ́rọ̀ bí yé yín now. Lizzy, bàbá mi àràbà, mo kí yín o. Lizzy di oníkanra, ó di ẹni tó ń gún lábẹ́rẹ́ inú. Nígbà tí n bá pè yín lọ́rẹ̀ẹ́ mi, tí mo ṣídìí mi hàn yín, tẹ wá, Ọlọ́run má jẹ́ káyé dẹ wá mú. Ṣùgbọ́n bí tí mo rò pé mo ti máa bá yín, mi ò padà bá yín bẹ̀. Ẹ á rí bẹ́ẹ̀. Wọ́n jọ ń gbìmọ̀ràn pọ̀ láti bà tèèyàn kan jẹ́, ṣùgbọ́n padà wá bá wọn. Ìgbà tá a bá fi yín kà ní Yorùbá ń pè bẹ́ẹ̀, òun la fi ń san. How did Ìyábọ̀ become involved? How did she involve in all this? In the beginning, Ìyábọ̀ wasn't there. She's not among. But now, she now become a center master of the whatever, how do I say it? Wọ́n wá péjì, wọ́n mọ̀ọ́dì kìíní yẹn, wọ́n wá gbé Ìyábọ̀ síwájú báyìí, wọ́n wá fi front. That is nǹkan tẹ̀mí fẹ́ kí Ìyábọ̀ mọ̀, because n tó èyí tẹ̀ ń rí lóore lẹ ṣì ń rí nínú ayé àwọn méjèèjì. Ògo wọn ò lè wálẹ̀. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ọlá àwọn ọmọ máa lọ. But gbogbo yín lẹ máa feel bad tí ẹnìkan bá lè gbẹ́mìí mì láàrin àwọn èèyàn yìí. Ìyá ẹ̀gbọ́n á wá sórí àwa tá à ń praise wọn, àwa tá à ń hail wọn, tá à ń bá wọn praise ẹ̀ pé kó máa lọ bẹ́ẹ̀. Gbogbo wa, inú ọ̀tá wa ò ní dùn. And òkun kì í wá riri káwa riri. Ilẹ̀ tí erin méjì bá ti jà, koríko bẹ́ẹ̀ máa ń parẹ́ ni. Ìyábọ̀ ológo ni, Lizzy Anjorin ológo ni. Èmi ò fẹ́ mọ nǹkan kan, èmi kọ́ lọ́lọ́run ọba. Ohun tí mo rí ni pé àwọn méjèèjì ń ṣe dáadáa nínú ayé, wọ́n dẹ̀ ń ṣe dáadáa nínú ayé. Ohun tèmi fẹ́ nìyẹn. Now, báwo ni peace ṣe fẹ́ reign? Ihun tó jẹ́ kí ọ̀rọ̀ yìí gba ọrùn lójú mi, mi ò rí fídíò yẹn, but mò ń gbọ́ tí wọ́n sọ pé wọ́n Lizzy Anjorin ṣépè fún Priscilla. Èpè kì í ṣe ti Priscilla láyéláyé, nítorí kò mọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò wọn. Kò sí ìtòkàn Priscilla nínú ọ̀rọ̀ wọn, kò sí ohun tó bá nǹkan fàyè ara wọn ṣe. But èpè ò lè rán mọ́ Priscilla yẹn, bẹ́ẹ̀ dẹ̀ lè pè ò ní bá ọmọ Lizzy. Abiyamọ lèmi, bẹ́ẹ̀ bá ṣe rí kẹ́ ṣe gbà kan yìí mi. Ṣùgbọ́n ohun tọ́lọ́run bá fẹ́ mi lágbára. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn èèyàn ló wà behind nǹkan yìí. Lizzy akanra á jáde nítorí wípé a ti kun ọ̀tá ẹ̀ ní ọ̀dà tí kìí ṣe tiẹ̀, a ti gbé iṣẹ́ tí kìí ṣe tiẹ̀ lé lọ́wọ́ pé kọ́ta ẹ̀ máa jẹ, kí tọ̀tá ẹ̀ bá lè bàjẹ́. Ohun tá à ń sọ ni wípé ohun tẹ́lẹ̀dùmarè ò fún wa, nítorí wípé ihun tí ò ń ṣe ti Lizzy, òun náà gbélé lọ́wọ́. Lẹ́nu ijọ́ mẹ́ta mo ṣe fídíò kan, mo ní Lizzy, mo ní má dáhùn o. Èmi ò tiẹ̀ mọ̀ pé mo ní má dáhùn o, because iṣẹ́ tán ìfẹ́ kó máa jẹ́, wọ́n fẹ́ kó máa jẹ lọ, kó ọ̀tá ẹ̀ kó máa gbó bí ajá àṣìwáwà, so that ẹ jẹ́ ń sọ kinní kan fún yín. Ibi tá a máa dé, a máa débẹ̀ nílé ayé. Ọ̀rọ̀ mi lè má wúlò létí yín, ẹ lè má rí bí mo ṣe rí, ṣùgbọ́n ohun tẹ̀mí rí kọ́lẹ̀ yín rí. Ẹ má bínú sí mi o, ọmọdé ni mí o, mo kéré sí yín o. Ohun tí mò ń rí kọ́lẹ̀ rí. Ariwo tó ń pa kiri yẹn lẹ́yìn rí, ṣùgbọ́n ọ̀la yẹn òun lèmi sọ̀rọ̀ lé lórí. Àwọn méjèèjì náà ti jókòó tìkà, àwọn méjèèjì náà ti súnmọ́ ìkà, àwọn méjèèjì náà ti súnmọ́ amọ́niṣẹ́ ní. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé ọmọ ẹlòmíì nínú wọn, tó bá jẹ́ àwọn náà fòbòdì wọn bí Ìyábọ̀ Òjó, wọn ò ní mú ọ̀rọ̀ yìí bó ṣe mu. Tó bá jẹ́ àwọn náà bí Lizzy, ọ̀nà ọ̀tọ̀ náà máa gbé gbà. Ohun tí mò ń sọ fún yín ni pé iṣẹ́ tí wọ́n fẹ́ kí Lizzy máa jẹ́, ohun tó fẹ́ fayé ẹ̀ ṣe, Òun náà fi ń ṣe yẹn. Ọlọ́run á dẹ̀ yí padà. Àìdá ọgbẹ̀jà yan, kò sí tó kàn mí pẹ̀lú ìjà tó bá jà, kò sí ohun tó kàn mí. Ihun tí mo wà áfítà ni wípé kí Ìyábọ̀ jígìrì o. Yes, kó jígìrì. Àánú yín ṣe mí, tèmi ṣe Elédùmarè. Ohun tí mo rí ẹ rí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ti bá débì kan débi wípé ìtalẹ̀ ń wò ẹ́ ò wonú. Kò sẹ́ni tó nísinmi náà àwọn méjèèjì lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kódà àwọn amòòkùnṣèkà tó sápaná tí wọ́n ń kú èéfín tó ń kugi sí báyìí, àwọn ogun ò ní fọkànbalẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé èèyàn kì í gbé kọ̀kọ̀ bá yí ọmọ ọlọ́mọ jẹ́ kóun náà ní ìsinmi. Ó lè jẹ́ ọmọdé ló wà ń díẹ̀, ó lè jágbàlagbà, kò yẹ nìkan lẹ̀, ṣùgbọ́n èèyàn kì í gbé kọ̀kọ̀ bá yí ọmọ ọlọ́mọ jẹ́ kóun náà ní ìsinmi. Nígbà tí wọ́n ń gbéra wọn ṣépè, ń tó fi jọ bẹ̀rẹ̀ ẹ̀ ni. But how did Ìyábọ̀ get involved tó fi jóun ni wọ́n wá pin sí center tó wá járiwo Ìyábọ̀ all the time? We should all think wise. Ibi tèmi fẹ́ ń tèmi fẹ́ lò, ẹni tó bá reason pẹ̀lú mi, ẹ̀yin tí mo fẹ́ kẹ́ ẹ reason pẹ̀lú bí nǹkan tí mo ń sọ yìí. Ìyábọ̀ Òjó, ìwọ lèmi ní bá sọ̀rọ̀. Ariwo ọjà ní gbogbo nǹkan yẹn kò kàn èmi. Bóyá o mọ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ o, bóyá o mọ̀ wọ́n o, nítorí pé ẹni tó bá lórí lórí ń fọ́. Gbogbo ibikíbi tán bá ti pè ẹ́, tán bá ní ẹ máa yanjú ẹ̀, má lóò gbà o, má lóò gbà o. Ayé ayé atinidódò má bá ní mú mi. Ayé ayé ló ti yàn dópin ìrìn àjò tán padà. Ìyá bàbá mi á ní pa ẹ̀yìn tẹ̀sán ló máa dúró mú, ẹ̀yìn tẹ̀sán ló máa dúró. Bá ní wí kan kì í bá ní débẹ̀. Ẹni tó bá lórí lórí ń fọ́. Ìhun tí mo fẹ́ kí gbogbo wa lọ mọ̀ ní wípé kò sí ọmọ kankan tá a gbọ́dọ̀ wò tó gbọ́dọ̀ rẹ̀ dànù. Kubrat Giwa, ìyá mi Kubrat mi ní wáyé tì, ọ̀rọ̀ mi yé yín, ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ìrìn àjò àwọn méjèèjì, ọjọ́ alẹ́ wọn ni wọ́n fẹ́ kó bá, ṣùgbọ́n láṣẹ Elédùmarè, tí ó bá jẹ́ pé ìrọ̀rá ọmọ ni mo ní tí mo fi bí tèmi, tí Ìyábọ̀ tí ìyá ẹ̀ fi bí, tí ìyá Lizzy tó fi bí, ní agbára Ọlọ́run Elédùmarè, ọba dẹ́dà ṣẹ̀dá, ìrìn àjò ọjọ́ alẹ́ wọn ò ní dojúrú, bẹ́ẹ̀ náà ò ní ké láṣẹ Elédùmarè. Ah! Ògo àwọn méjèèjì lọ́jọ́ alẹ́ kò ní bàjẹ́. Ìkà ni àwọn èèyàn lórí social media, wọn ò fẹ́ràn Ìyábọ̀. Pa mu ẹ̀yìn tẹ̀sán ló máa dúró. Wọ́n ti lò wọ́n fúnra wọn. Ìyábọ̀, ayé ò fẹ́ ní fọ́rọ̀, orí ẹni ló ń yọ ní o. Èmi máa ń wo kinní kan pé tí n bá fẹ́ báyàn jà, máa kọ́kọ́ wora mi, máa wòyàn tí n fẹ́ bá jà pé kí la fi jọra wa, tá bá jọjà kí ni effect ẹ̀, kí ló máa ṣe rí fún mi, kí ni effect mi, báwo ló ṣe fẹ́ rí inú ayé ẹ̀, màá wá dákẹ́. Ohun tó burú jù nínú ayé yìí, mi rò pé mi ò mọ bóyá ti ṣe bẹ́ẹ̀ o, ẹ̀yin tẹ́ bá mọ̀ o, Ni pé kán gbé iṣẹ́ fúnra wọn, kẹ́nìkan lọ gbaṣẹ́ ẹnìkan pé iṣẹ́ tó fún mi yẹn màá gbẹ́sẹ̀ lé, torí ẹni tó bá gbàjẹ́ lẹ́nu èèyàn, ó ti mọ̀bẹ sọ́rùn èèyàn. Ìyábọ̀, ìwọ ló ní ọ̀rọ̀ yìí. Rántí awójáwo lọ olójòǹgbòdú, àgbà ni ẹ́, àgbàlagbà ni ẹ́, àpèrè àgbà ò ní yẹ̀mọ́ ẹ nídìí, n tó fi ń ṣagbára ò ní dòkú. Aṣọ ọ̀dùnnú ọjọ́ ayé ẹ̀, ọjọ́ alẹ́ ẹ̀, ayé ò ní fẹ̀rín yá mọ́ ẹ lára o, láṣẹ Elédùmarè. Mo dúró ń bẹ̀, Lizzy Anjorin. Láti Kírísítẹ́nì bọ́n ṣe sọ bẹ́ẹ̀ ni mo rántí odò ní mùsùlùmí. Ẹ̀sìn kọ́ lìwà, ìyẹn kọ́ la fẹ́ lò. Lizzy Anjorin, wọ́n gbé súnmọ́ ẹ, ó tẹ́wọ́ gbà á. Ọ̀nà tó ti rò pọ́n máa wúlò, wọn ò wúlò fún ẹ. Nítorí nǹkan méjì kọ́ ni mo ṣe máa ń gbé tí kúrò, ni mo ṣe máa ń gbé fídíò ẹ kúrò, nítorí èpè tó máa ń gbé àwọn ọmọọṣẹ́ ni. Ṣùgbọ́n tí n bá wá sọ wípé mo ti sọ̀rọ̀ lórí ẹ̀rí o, tí n bá wá sọ pé bó ṣe ń ṣépè yẹn, màá wá torí ẹ̀ màá wá ní o kì í ṣọmọ lọ́wọ́ òbí ẹ̀, àbí màá wá torí ẹ̀ màá wá ní kòtò tó wà lẹ́yìn kọ́ta ẹ̀ kò sí. Kí ló fẹ́mi náà láṣọránsì pọ́tà mi ò ní jìn sínú ẹ̀? Bẹ́ẹ̀ ni. Ìyá mi, mi ò ní wá yín tì. That's exactly what I'm talking about. Lizzy, ó máa pa ẹnu èpè mọ́. Ẹ jẹ́ ń sọ fún yín, tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ gbà. Lizzy ò kì í ṣe nínú burúkú. Ayé ló sọ́dọ̀ oníkanra. Iṣẹ́ tán gbélé lọ́wọ́ pé kó máa jẹ́, òun ló ń jẹ́ yẹn. Ìdí nìyẹn. Eléyà ni òun súnmáyé, òun ń bá gbà jẹ, òun ń bá gbà mu, ń tàgbà fi ń jẹun, abẹ́ ewé ló wà. Wọn ò gbé ẹ débẹ̀, Lizzy Anjorin. Tó bá débẹ̀, ò ní ṣépè fún yàn kankan. Wàá rí wípé tí ò bá dójú pé yíjú fẹ́ bọ̀, Ìyábọ̀ kì í ṣépè. Lizzy Anjorin. Of course, ìyá mi Ọlọ́ládé, there are many within. God bless you. Lizzy. Ọjọ́ ọ̀la ọ̀tá ẹ̀ ni wọ́n ń wá. Amúnigún ni ẹran òbí yẹ. Ibi yá fọ́jọ́ ọ̀tún, olówó ẹ̀fọ́ tòsì. Ojú inú tó yẹ kó o fi ríran, o ò lò bó ṣe yẹ kó o lò ó. Lizzy Anjorin, o ò lo ojú yẹn bó ṣe yẹ kó o lò. Ó súnmọ́ àgbà, ṣùgbọ́n ò farabalẹ̀. Lizzy, farabalẹ̀. Ẹ̀dá kan kọ́kọ́ ló ṣe kádàrá, ẹnìkan kọ́kọ́ ló kọ àkọọ́lẹ̀ fún ẹ. Àti wáyé páàrí láàrí. Lizzy, wọn ò ní yọ ẹ́ nínú ẹgbẹ́ ayé, ò ní lé ẹ láyé, ò ní fìnira ló lé ayé. Ah! Ohun tí mo rí ẹ rí, ohun tí mo rí ẹ rí o, ohun tí mo rí ẹ rí, ojú inú mi ò ní fọ́tò débi, ò ní fi mí sílẹ̀ sáyé lọ. Àtẹ̀yìn náà, tọmọtọmọ, tẹbí tará. Lizzy Anjorin, ìkà lọmọ ayé, ìkà làwọn ẹ̀dá kan o, toráyé kì í ṣèkà.
Àwọn abiyamọ ayé, wọn kì í bójú ọmọ jẹ́. Kò yí ẹni tó bá yẹ ò ní gbọ́rọ̀ ẹ̀ lọ bá wọn. Ó ti wá fi lọ̀ wọ́n. The deed has been done. Ṣùgbọ́n mo máa bẹ̀ ẹ́, Lizzy, gbogbo ibi tán bá ti pè é fún ọ̀rọ̀ yìí kó tán, ó máa tán ni o. Ó gbọ́dọ̀ tán ni, nítorí wípé Miss Lope. Bẹ́ẹ̀ ni ìyá mi Táíwò Gíwá, ọ̀nà yẹn jì, kì í ṣe kékeré. Ìyẹn ni mò ń sọ fáwọn èèyàn, kò yé yín. Èmi ò ń dédé wá gbẹ́nu sí o, ṣùgbọ́n ohun tí mo rí, mo ní sleepless night lórí ọ̀rọ̀ wọn. Mi ì dẹ̀ gbọ́dọ̀ má jáde bẹ́ẹ̀, mi ní jìyà oníyà láyé mi. Ṣùgbọ́n gbogbo ohun tí Elédùmarè bá fún wa níkàáwọ́, Lizzy àti Ìyábọ̀ Òjó máa padà dọ̀rẹ́, wọ́n á padà dojú tẹlẹ́gàn. Gbogbo ẹni tó bá ní kó má rí bẹ́ẹ̀, ọjọ́ alẹ́ ò ní tòrò. Gbogbo ẹni tó bá ní kó ní fẹ̀gẹ̀, àwọn méjèèjì má fẹ̀gẹ̀, àfọ̀n ló máa wọ̀ pa. Gbogbo ẹni tó bá ní pé ìṣe wọn òun máa fi dàrin àjò alẹ́ wọn láàmú, Olúwẹ̀ ò ní ráyé gbé. Ìṣe wọn ò ní ṣojú ẹni náà láṣẹ Elédùmarè. Kó ní kálukú ṣọ́ra ẹ̀. Lizzy Anjorin, ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀rọ̀ ẹ yé mi. Àti Tóyìn àti Ìyábọ̀ Òjó àti Lizzy, ẹ̀ ń ṣoníjàrá yìí. Àwọn ìkànnì, àwọn ìkànnì, ẹ kì í ṣọ̀tá ara yín pàápàá, nítorí pé tẹ bá sọ̀rọ̀ míì jáde báyìí, mo máa ń wò ní pé ǹjọ́ wo lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ọ̀rọ̀ tó ti kú, kí ló dé tán ti jáde lẹ́nu yín? Wọ́n fẹ́ lò yín láti fi gbá ògo ọjọ́ ọ̀la yín jà. Kábíyèsí Elédùmarè, ṣàánú mi Ọlọ́run, má jẹ́ àdòkú kógo wá tó búyọ. How I wish kí ìyá Lizzy wà láyé, kí ìyá Ìyábọ̀ náà wà láyé. Mo ka kinní kan láàárọ̀ yìí, bàbá Wizkid ó ní tọmọ òun bá sọ fún un wípé àwọn fans Davido wọ́n ṣe kinní kan, ó lóun máa ń sọ fọmọ òun ní wípé má dá wọn lóhùn, wọ́n fẹ́ bá ìrìn àjò ẹ jẹ́ ni o. Bẹ́ẹ̀ ni n tán pè lóbi nìyẹn, n tán pè lábíà. Lizzy, mo ti sọ fún ẹ rí, mo ní ṣọkùnrin tó jókòó tiẹ̀ ò lè máa control ẹni sinmi èpè. Ó gbọ́ mi, my darling sister. Gbogbo ẹni tó bá ní nọ́mbà Lizzy kò fún mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mi mọ̀ wọ́n rí, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn, mi gbọ́dọ̀ sọ àlá tí mo lá, mi gbọ́dọ̀ sọ ohun tí mo rí. Mo dẹ̀ máa tún bẹ gbogbo ẹ̀yin abiyamọ lórí àgbá ńlá ayé, lórí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ẹ gbọ́dọ̀ dìde sí ọ̀rọ̀ Ìyábọ̀ àti Lizzy. Ẹ gbọ́dọ̀ dìde, àsìkò ti tó, òpin gbọ́dọ̀ dé bá ìjà yìí, òpin gbọ́dọ̀ dé bá ìjà yìí, òpin gbọ́dọ̀ dé bá. Gbogbo ẹ̀dá tó bá ní kó má níyanjú, Olúwa á bá mi bò wọ́n, á bá mi fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ báyìí. Wọn ò ní kú, wọn ò ní rùn, ṣùgbọ́n Olúwa bá mi bà mọ́ wọn jẹ́. Òpin gbọ́dọ̀ dé bá. Lizzy Anjorin, nígbà tó sinmi díẹ̀ orí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí bó ṣe ṣẹlẹ̀, yes, ìyẹn ló máa fi mọ̀ wípé ọ̀tá ẹ̀ ò ní sinmi, ọ̀tá àwa àti Ìyábọ̀ ò ní ní sinmi, nítorí wọn ò fẹ́ kí peace reign. Bẹ́ẹ̀ ni ìyá mi, ìgbẹ̀yìn ẹ̀ ò dá rárá o. And I swear to God Almighty Elédùmarè, mo fi igba irúnmọlẹ̀, mo fi gbogbo ọkọ orí mi, mo fi búra fún yín, ìgbẹ̀yìn ẹ̀ ò dá rárá o, ìgbẹ̀yìn ẹ̀ ò dá. Gbogbo ẹbí àmọ́ tó bá ní ọ̀rọ̀ Ìyábọ̀ àti Lizzy ò ní parí, ẹ̀ ní sinmi lágbára Elédùmarè, nítorí èèyàn ló bí àwọn ọmọ yìí. Ìkànnì yìí, ìkànnì yìí, ìkànnì yìí. Ah.
Má bínú sí ẹ jọ̀ọ́. Ìkà ni àwọn èèyàn. Ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde, ẹ ṣàánú Lizzy. Ò gbọ́dọ̀ rẹ̀ dànù, ọmọ ẹ̀ ò gbọ́dọ̀ kú, Ìyábọ̀ gbọ́dọ̀ tó kú, ọmọ Ìyábọ̀ gbọ́dọ̀ kú, nǹkan gbọ́dọ̀ ṣọjọ́ làwọn. Mo bẹ̀ yín nítorí tẹlẹ́dùmarè. Mi ò chẹ́sí cloud o, ohun tí mo rí lágbára o. Àwọn abaniláyé jẹ́, àwọn ìka ènìyàn. Ah! Kábíyèsí Elédùmarè, Olúwa o. Lizzy Anjorin, ó farabalẹ̀, ó súnmọ́gbà, ó farabalẹ̀ fágbà. Gbé ìpèkù ire, ìpèkù ìjókòó náà pè bẹ́ẹ̀. Bẹ̀rẹ̀ sí ní wúre. Ó nínú tó dáa, ṣùgbọ́n ohun tó sọ ẹ́ dà ní ohun tí kìí ṣe tiẹ̀. Ahmed, èmi kọ́ ohun tí wọ́n fẹ́ẹ́ fi ọ̀tá ẹ̀ ṣe. Ah, kò ní rí bẹ́ẹ̀ láṣẹ Elédùmarè. Nǹkan tó fẹ́ ṣe fún Ìyábọ̀, wọ́n fẹ́ ṣe kà fún gbogbo àwọn ọmọ ológo, àwọn àrídùnnú. Àrídùnnú ni gbogbo àwọn ọmọ yìí o. Adẹ́rìn pòṣónú ni wọ́n, bí eré bí eré. Gbogbo abiyamọ ayé, ẹ ò ní sẹ̀mínú níjọ́ ògo yín. A ò jọ ní kúkógo àwọn ọmọ wa tó búyọ. Àyè ìyá dá lára. Lizzy ń wá ìyá, kò yàn ìyá níbi tó dáa ni. Òde Ìsẹ̀yìn tí àwọn ọmọ wa bá rìn, mo máa ń sọ fún yín, ìgbà tá a wà láyé òun là ń bá wọn ṣe. Aláyé ń ṣe pẹ̀lú, tá ò bá tún sí láyé mọ́, ayé á ṣe. Ṣùgbọ́n tá a bá ṣe lénìí, ó ń dúró dè wá lọ́la. Gbogbo ọmọ ló gbọ́dọ̀ máa jẹ́ ọmọ fábíàmọ́. Tá a bá rí ohun tó fẹ́ gún ẹ̀gún tó fẹ́ gún ọmọ ọlọ́mọ lẹ́sẹ̀, ẹ jẹ́ ká yọ nítorí ọjọ́ ọ̀la, ọjọ́ àwọn ọmọ wa. Lizzy, fídíò tí mo rí ni wípé ó ṣàlàyé, ó ní ta ló máa sọ pé òun rí ẹ̀ṣẹ̀ níbi ìgbéyàwó Priscilla? Ta ló máa sọ wípé Priscilla ò ṣe dáadáa? Ta ló máa sọ? Ó sọ ohun tó dáa, ó sọ̀rọ̀ yẹn dáadáa, ṣùgbọ́n wọ́n ló ṣépè. Lizzy, tá lọ bá lò, àbọ̀ ò ní padà wá jẹ́ tiẹ̀, àbọ̀ yẹn á jẹ́ ti gbogbo ẹni tó fẹ́ pa kádàrá ẹ̀ dà. Ahmed, a máa gbìyànjú ni. Bàbá mi, ẹ bá mi tag wọn tẹ́ ẹ bá mọ̀ wọn, ẹ fún mi ní nọ́mbà wọn. Ṣẹ́rí mi gòròdó mu tèmi dẹrú elépo, nítorí pé mo máa sọ̀rọ̀ ọmọ tí máa fi dògbó láyé mi ni. Nǹkan ọmọ òde ní bàjẹ́ tó rọ́mọ kì í tọ́wọ́ oníkọlà kú. Ó ti pẹ́ títí ń wò wọ́n, ṣùgbọ́n Lizzy Anjorin, ọmọ tiẹ̀ náà máa débi tí Priscilla dé. Àwọn ọmọ tiẹ̀ náà máa yè, wọ́n máa yanjú. Bẹ́ẹ̀ ni ẹnìkan ní tó bá jẹ́ pé ńgbà tí ó tètè bímọ, bí Ìyábọ̀ tètè bímọ ni, wípé ọmọ tiẹ̀ náà àti dàbí Priscilla. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò sígbà tá a daṣọ tá ò rí lẹ̀ fi wọ́. Èmi sọ fún yín, páyé ló ń pa kádàrá àyàndà, kì í ṣe ẹni tó sọ di wèrè nìkan náà pa kádàrá ẹ̀dà. Ń táyé fẹ́ tànú Lizzy tó bó o bá lọ́lá tó o ní gbogbo àwọn á gba yìí lọ́wọ́ ẹ, àwọn á gba ẹ̀yẹ lọ́wọ́ ẹ. Ọwọ́ ọ̀tá Lizzy ni wọ́n ti gba yìí, ọwọ́ ọ̀tá ẹ̀ ni wọ́n ti gbẹ̀yẹ. Láyéláyé kò ní jẹ́pin ẹ̀. Àwọn á fi ọ̀rọ̀ Lizzy, àwọn á gbélé Ìyábọ̀ lórí. Ìyábọ̀ àdẹ̀ máa inú àdẹ̀ máa dùn páwọn gbé ìjà ẹ̀.
Wọ́n fẹ́ ṣe wọ́n níkà ni. Àwọn méjèèjì ni wọ́n fẹ́ ṣe níkà. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde. Wọ́n kó sí ni o, wọ́n kó sí báyìí ni wọ́n máa fin, wọ́n ń fin Lizzy. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, wọ́n ń gun ní abẹ́rẹ́. Tó bá dákẹ́ tí ò sọ̀rọ̀, wọ́n fẹ́ kó sọ̀rọ̀, wọ́n wá ń gún ní abẹ́rẹ́. Kò sẹ́ni tó máa gún lókìní ní kọ́nà tí ò ní ṣe yé. Ẹ jẹ́ ká wo ẹni tẹ́gùn máa gún lẹ́sẹ̀ tí ò ní kígbe. Mo wo fídíò Lizzy kan. Ẹ̀yin ìkà, ẹ rántí ọjọ́ ọ̀la yín. Ẹ Abigail Akindele, ìyá mi, they were not baby. You asked a question. Are they babies? They all should be able to understand spiritually. I know. That spiritually you mentioned. There is more to it. There are journey in life. Once you involve with those journey, it's very, very difficult, especially when you associate yourself with the people that have evil mind and the darkness in their heart. They have no love and they do not want anybody around them to have love, neither have peace. Àmín, àṣẹ bàbá mi, àṣẹ, àṣẹ Èdùmàrè. The peace will reign. Now, let me go there. Many of them that coming out and said they were supporting Iyabo, they were chasing clout to make money. Kò sẹ́ni tí Ìyábọ̀ rán níṣẹ́. Definitely they have to. They were trying to block their view, trying to block their view to see the clarity and the purity and the truth about this nonsense that is going on around them. You see, that's why I said those people were trying to make money, but using this too strong iron. They were just trying to bend the iron. Yorùbá ní tírin bá kọrin, ìkan àtẹ̀. Sometimes, ìyá mi Marshmallow, God bless you. Sometimes it's so difficult. Let me tell you, when these people get tired, kò ní rí bó ṣe, kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀ lágbára Elédùmarè, kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀ o, kò ní rí bẹ́ẹ̀. A ní sunkún lórí ìkọ̀kan nu wọn ní agbára Ọlọ́run, a ní sunkún. Ẹ má bínú, ẹ bá mi tag wọn, àwọn tó ju èmi lọ, ẹ tó ju èmi lọ, ṣé mo kọ́ mọ́ kékeré, àwọn náà máa bá mi dá sí i. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé pátápátá, abiyamọ òde ayé, mo fẹ́ kẹ́ ẹ dìde, ẹ ṣàánú mi. Ìjókòó mi ìní, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó já sásán. Ẹ bá mi dìde lórí ọ̀rọ̀ Ìyábọ̀ àti Lizzy Anjorin. Tẹ́ bá ṣàkíyèsí, wọ́n ń gbìyànjú láti kí àwọn ẹlòmíì bọ̀. Wọ́n ìgbà míì wà, wọ́n á fa Tóyìn Titan, wọ́n á tún lọ mú Akíndélé, ṣùgbọ́n àwọn yẹn withdraw. Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹni tó bá lẹ́ni, ajá tó bá lẹ́ni lẹ́yìn kì í pọ̀ bọ̀. Sister mi Clara, God bless you. Ọ̀rọ̀ yìí máa yanjú. Ohun tó bá máa gbà ló máa gbà o. Ajá kì í gbó kéyìn ẹ̀ yọ o. Ìwọ tó o bá ní kó má yanjú, ẹni tó bá ní kó ní fẹ̀gẹ̀, àwọn méjèèjì má fẹ̀gẹ̀, àfọ̀n ló máa wọ̀ pa. Ẹni bá ní kọ́rọ̀ yìí má yanjú, kò ní ṣojú ẹ̀. Fúnmi Ọ̀pátọ́lá, àṣẹ, ẹ ṣàánú mi. Ohun tí mo rí ò dáa, ẹ̀yìn ọ̀rọ̀ yìí ò dáa rárá, ẹ̀yìn ò dáa. Ẹ wo arẹwà àwọn ọmọ kéékèèké méjì tí wọ́n dìde Tí wọ́n forí jágbó, tí wọ́n forí jájù, tí wọ́n fi débi tí wọ́n dé, kí àwọn ẹ̀dá kan wá wà ní kọ̀kọ̀ kán náà á lo àyínìke àti àyínìpadà láti fi ba nǹkan yẹn jẹ́. Ìyá mi mọ, bàbá mi, ìyá mi Mọ̀rúfù, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn máa bàjẹ́, kò ní ṣeé ṣe o. Lágbára gbogbo abiyamọ ayé, abiyamọ òde ọ̀run, kò ní ṣeé ṣe o. Ọ̀rọ̀ Lizzy Anjorin àti, oh, sister mi Marshmallow, thank you, I love you, God bless you, God bless you. Kò ní ṣeé ṣe. Tẹ́ ẹ bá wá fẹ́ rí ìhòòhò abiyamọ lórí social media yìí, kẹ́ ẹ dúró pé kò ní ṣeé ṣe. Ọ̀rọ̀ Ìyábọ̀ àti Lizzy máa yanjú. Gbogbo ìgbà tó bá máa gbà wá náà ló máa gbà wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ tẹ́ ẹ fẹ́ sọ Ìyábọ̀ lórúkọ, ẹ lọ wá ṣẹṣẹ. Ẹ fi ọ̀rọ̀ Lizzy àti Ìyábọ̀ sílẹ̀, ẹ jẹ́ kó gun omi. Gbogbo ẹ̀yin agbónú òkùnkùn ta fà sí mọ́lẹ̀, ẹ lọ jókòó, ẹ jẹ́ kó gun omi. Ẹ jẹ́ káwọn ọmọ méjèèjì yìí nísinmi, ẹ jẹ́ kán nísinmi, ẹ jẹ́ kọ́rọ̀ ayé wọn rójú, ẹ jẹ́ kọ́rọ̀ ayé wọn ráyè. Ẹ tiẹ̀ mójútó lé tiyín náà, ẹ gbìyànjú. Èmi ò fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ o, kò kí mi o. Bẹ́ẹ̀ ni ìyá mi, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé peace gbọ́dọ̀ reign. Ẹ tiẹ̀ yíwọ́ síbòmíì, ẹ fi Ìyábọ̀ sílẹ̀, ẹ fi Lizzy Anjorin sílẹ̀. Àwọn tẹ́ ẹ pè tán ọ̀dà yín lóhùn, ẹ mọ̀ pé àwọn tó ní wọ́n ní nǹkan tó ń ṣe. Sister mi Fúnkì, she will, pẹ̀lú àṣẹ Elédùmarè. Obìnrin ló bí ara obìnrin ló ti jáde. Lizzy bí apẹ ìpè sọnù, orí ọlá ló yàn, orí oore ló yàn, orí ìdùnnú ló yàn. Adá ẹ pé má jẹ́ kán gba ire lọ́wọ́ ẹ, kán gbébi sáyé ọ̀tá ẹ. Ayé fẹ́ fi ibi gba ire lọ́wọ́ ọ̀tá ẹ ni. Wọ́n sọ ọ̀tá ẹ di ohun tí kì í ṣe tiẹ̀, kò ní jẹ́pin ẹ̀ tọmọtọmọ. Gbé igbá èpè kó o fọ́ ọ mọ́lẹ̀, bẹ̀rẹ̀ sí ní wúre. Ó sọ nǹkan kan, ó ní nítorí pé ẹ ò wá bọ́ta ń sìn ipò, torí bó ṣe ń sọ̀rọ̀, ṣé wọ́n rínú ẹni? Bẹ́ẹ̀ ni, gbogbo ayé kọ́ ló, ọ̀pọ̀ kọ́ lọ́lọ́run fún lójú inú. Èèyàn tó bá rí ẹ náà ló wò ẹ́ kanlẹ̀, gbogbo èèyàn kọ́. Níbi tí àwọn aṣebi yìí tí wọ́n tún ti bá a dé, ṣe rí i pé Yínká TNT, wọ́n tún ti ń fa Yínká TNT sínú ẹ̀, pé Yínká TNT ò wí ìṣe ẹ̀ good luck, kò kíyàbọ̀ Òjò. Ṣe rí i pọ́n tún bá mi bọ̀ ni. Àláfarunwájú pọ̀ mọ́ tìpàkọ́ ni wọ́n. Ẹ jẹ́ ń sọ fún yín. Ìyálòde ìyá mi, má bínú ìyá mi aláwòye, àjẹ́ tó ń pọmọ tí kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ ni wọ́n. Iṣẹ́ ẹ̀ka ni wọ́n ní. Ìyábọ̀ Òjó, agbára rẹ ló gbé dání, agbára ayọ̀ la gbé fún ẹ. Lizzy, agbára ló farati, àpèrè ìdùnnú ló jókòó lè. Kí ló dé tán á fẹ́ pòbìrí ẹ̀ mọ́ yín lọ́wọ́? Kí ló dé tán fẹ́ fi kan gbà kan lọ́wọ́ yín? Ẹ má jẹ́ kán fi dúdú gba funfun lọ́wọ́ yín. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ ń ṣọ̀tá ara yín o. In a spiritual realm, ẹ kì í ṣọ̀tá ara yín láyé láyé. Tẹ́ ẹ bá rẹ́ni tó bá sọ fún yín pọ̀tà lẹ́jẹ́ irọ́ náà pa. Wọ́n fẹ́ lò yín fúnra yín láti fi ṣàkóbá ìrìn àjò ọjọ́ alẹ́. Kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ o. Ẹjọ́ máa pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ láyé. Ẹ fọwọ́ páwọ́, ẹ fèrègì jòbì. Bẹ́ẹ̀ ni ẹṣin ọba yín á jẹ́ kó pẹ́ o. Ẹ gbó, ẹ tọ́, ẹ rọ́mọrọ́mọ, àjọ rí fún rí fún ara wa.
Bẹ́ẹ̀ ni mo sọ. Tí kowé bá ké, ohun ẹ̀ máa ń gbilẹ̀. Ẹ ní já wálẹ̀ láṣẹ Elédùmarè. Èmi sọ, tó bá jẹ́ wípé ìpè tí nǹkan tí mò ń sọ yìí, mo pera mi, mo ro àròsọ ní tàbí mo kí Elédùmarè ṣèdájọ́ fún mi. Ṣùgbọ́n ẹni tó bá lọ́rọ̀ yìí ò ní yanjú, Olúwa bá wa sọ sínú ìsèmọ́. Elédùmarè á bá wa sọ sínú ìsèmọ́. Kò sẹ́ni tó ní agbára tó Elédùmarè, ọba tó ba lórí ohun gbogbo. Òun nìkan ọba tó ní agbára táyé ò lè mì. Á dìde ìrànlọ́wọ́ nínú ìrìn àjò ẹ̀yin méjèèjì. Lizzy, fọ́ akèrègbè èpè, má jẹ́ káyé pa kádàrá ẹ̀dá. Olọ́lá, olówó, oníyì, ṣùgbọ́n nǹkan kan wà tí wọ́n ti ń yín jẹ lára ọ̀tá ẹ̀. Ihun tí wọ́n yín jẹ yẹn, gbà padà lọ́wọ́ wọn. Jẹ́ kán mọ̀ wípé ọmọ ayé ni wà tí Ìyábọ̀ ẹ̀ kì í ṣẹ̀wọ̀n ayé. Àwọn abiyamọ gbilẹ̀, wọ́n wò yín, wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n wo ibi tẹ́ ẹ fẹ́ bá dé. Bẹ́ẹ̀ ni wọ́n jókòó sórí àpèrè pé kọ́rọ̀ yín lójútùú. Ṣùgbọ́n àwọn tó dúró pé kò ní lójútùú, àwọn náà ò ní nífọ̀kànbalẹ̀ lórí ọmọ. Ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn tó nílé ayé máa dìde. Elédùmarè máa lo gbogbo abiyamọ fún yín. Gbogbo ibi tán bá ti pè yín kán fẹ́ parí ọ̀rọ̀ yìí, ẹ má kọ̀ ọ́, tó rán máa takú pé kò ní ṣe yanjú. Ṣùgbọ́n ní agbára ilẹ̀ tèmi àti yín jọ dúró lé lórí, ní agbára afẹ́fẹ́ tó ń fẹ́, ní agbára omi tó ń sun lára yín, tó ń sun lára mi, ah, ọ̀rọ̀ yìí á yanjú pẹ̀lú àṣẹ Elédùmarè, nítorí pé àwáyé wá ṣe rere lẹ́yìn méjèèjì, àwáyé wá ràrùyé níyìn o. Ah, ayé ò ní da kíkan sọ̀rọ̀ èmi àti yín. Gbogbo abiyamọ, ẹ bá mi ṣàmì. Àní lásìkò tó yẹ ká wúlò nínú ayé àwọn ọmọ wa, ayé ò ní tì wá sí kòtò. Lizzy, ìjà ọdọ́là orúkọ ló ń sọ ni. Ìyábọ̀, sí ohun tó fẹ́ fi ṣe. Gbogbo àwọn tó máa ń náwọn gbèjà ẹ̀yìn, pa wọ́n lẹ́nu mọ́, jẹ́ kán mọ̀ pé rárá, o ò jà, o ò bẹ́ nìkan jà. Kán má dárúkọ Lizzy lórí orúkọ ẹ mọ́. Lizzy, wá gbọ́ o, o gbọ́dọ̀ gbọ́, o gbọ́dọ̀ gbà. No, I do not. I don't know. I don't know. O gbọ́dọ̀ gbà, o gbọ́dọ̀ gbọ́. Ìyá Angie, thank you, thanks for watching. Lizzy, o gbọ́dọ̀ gbọ́, o gbọ́dọ̀ gbà. Mo mọ̀ wípé ẹni àná lára ń ta. Bó ṣe ń rárá ayé ló ń rárá ọ̀run. Bó ṣe ń ta bàyábọ̀, ó ń dùn òun náà. Ohun tó dẹ̀ fẹ́ kó máa ṣẹlẹ̀ nìyẹn. Ó wá lè máa ṣépè, máa ṣépè, máa ṣépè. Wo bí tí Ọlọ́run kẹ́ ẹ dé, àwọn nǹkan kan wà tó ń dín, nǹkan kan ń dín o. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Elédùmarè, àtiwọ́ àti Ìyábọ̀, ẹ ti gba ire yín padà. Ẹ gba ẹ̀tọ́ yín lọ́wọ́ ọmọ aráyé, ẹ gba ògo yín lọ́wọ́ ọmọ aráyé, ẹ gba ọjọ́ alẹ́, ìdẹ̀rùn ọjọ́ alẹ́ yín, ẹ ti gbà padà. Folúṣayọ̀, God bless you, ìyá mi. Pẹ̀lú àṣẹ Elédùmarè, ọ̀rọ̀ ìyá yanjú. Ah, kò ní gbẹ̀mí, kò ní gbapò ẹdìyẹ, kò ní ń tó bá wá gbà la máa fún o. Kó ṣáà ti má gbẹ̀mí. Ẹ̀mí ni mi gbọ́dọ̀ wá tì lórí ọ̀rọ̀ yìí. Àlàáfíà ni mi gbọ́dọ̀ wá tì lórí ọ̀rọ̀ yìí. Ìdùnnú ni mi gbọ́dọ̀ wá tì lórí ọ̀rọ̀ yìí nínú ayé ẹ̀yin méjèèjì àtàwọn ọmọ yín. Ẹ bẹ́ẹ̀ ni, àní ṣẹ́rí Iṣẹ́ tán bá rán ikọ̀ ní kò ń jẹ́. Ìyábọ̀ gbé lọ sí kóòtù. Bẹ́ẹ̀ ni Yorùbá máa ń pa lórí ipa kì í ti kóòtù bọ̀káṣọ̀ rẹ̀. Eléyìí aya gbogbo wa lẹ́nu. Wọ́n á jọ lájọṣe pẹ́pẹ́pẹ́ nítorí nǹkan tán kọwọ́ bọ̀ ní ayé wọn ò kéré rárá. Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ nínú ìrìn àjò àwọn méjèèjì ò kéré. Àìná ọ̀pọ̀ Ìyábọ̀ sọ lòun ò ní gbà, ó máa gbọ́, ó máa gbà ni. Ìjọ tán bí wọ́n fi kànkàn wẹ̀, wọ́n fomi wẹ̀ ẹ́. Kò sẹ́ni tó ń rínú tí kì í bí. Ọmọ àlè ló ń rínú tí kì í bí, ọmọ àlè ni wọ́n bẹ̀ tí kì í gbà. Kò dẹ̀ sọmọ àlè nínú àwọn méjèèjì. Wọ́n jọ máa gbọ́, wọ́n jọ máa gbà ni. Ẹ wo ohun tí ọ̀rọ̀ Ìyábọ̀ àti Lizzy Anjorin dálẹ̀ lórí kànáà ayé. Tẹ́ ẹ bá jí lójoojúmọ́, kò sí sinmi. Tẹ́ ẹ bá fẹ́ sùn, kí ló dé? Bẹ́ẹ̀ a mọ̀ pé èèyàn ló wà lábẹ́ òrò tó rò fi ń ké yúnmuyúnmu. Kí ló dé? Ẹ jẹ́ kó gun omi nínú ayé àwọn ọmọ ọlọ́mọ. Ẹ jẹ́ kó gun omi. Ta ló fẹ́ fi gbogbo ọjọ́ ayé ẹ̀ jagun? Ẹ jẹ́ kó gun omi láṣẹ Elédùmarè. Ẹ jẹ́ kó nísinmi, kó fìdẹ̀rùn jẹ iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n ti fi kékeré jagun, wọ́n fi kékeré struggle, wọ́n fi kékeré ṣe wàhálà. Ẹ jẹ́ kán jẹ́ ẹ̀. So I'm not checking anything. Leave me alone. Ẹ jẹ́ kán jẹṣẹ́ wọn, ẹ fi wọ́n sílẹ̀. Yeah, thank you. I think I remember that the lawyer said they should because the differences, there are some people behind all this. Ẹ̀ṣẹ̀ ò déédéé ṣẹ́ lásán. Ẹ̀ṣẹ̀ ò déédéé ṣẹ́ lásán. Ẹ fi sọ́wọ́ òsì, ẹ má fi jẹun. Èmi ìmọ̀ wọn, ẹni bá mọ̀ wọn, ẹ bá mi tag wọn. Kódà gorodo òmu tèmi ń dẹrú elépo ni kò káyé. Ọba ni mò ń wá gbajúmọ̀, ọba ni mò ń jẹ́ kí wàhálà lẹ kóra yín sí. Ọmọ oko ni mí. Ẹ̀rí abúlé tiwa, àwa gàrí ká ṣe pákí jẹ, ṣùgbọ́n àná àlàáfíà yẹn lèmi ń wá gẹ́gẹ́ bí iṣẹ́ tán gbélé mi lọ́wọ́. So painful. Sister Anna, it's so painful. How could anybody be so devilish láti lóun fẹ́ ba ayé ọ̀la ọmọ ẹ̀dá ẹgbẹ́ òun jẹ́? This is very, very painful, so pathetic. Sometimes when I open my app or Facebook or anything, I just turn it off. But níṣe ni mi ò wá mọ̀ wípé nǹkan náà lè wá gúrò báyìí tì mí. Mi ò ní parọ́ fún yín. Ìjọ́ 3, gbogbo ìyàwó tán ṣe, odindi ijọ́ kan ni mo fi rí àwọn nǹkan oríṣiríṣi. Odindi ijọ́ kan, mo lajú látago 1 sáago 3, mo tún sùn padà, mo tún continue. Mi kì í gbọ́ message mi bẹ́ẹ̀ tó bá rí bẹ́ẹ̀. Yes, mo tún sọ again mọ́jú, mo tún rí ohun tó ń bọ́lẹ̀ lẹ́nu mi náà, eléyìí máa yanjú. I know. Just because they're making money. Just because they're making money. Ẹ wá nǹkan míì fi wá owó. Ẹ má fàyè àwọn ọmọ ọlọ́mọ tara fò. Ẹ rántí pé ẹ̀yin náà máa bímọ. Ẹ rántí pé ẹ̀yin náà lọ́mọ. Ẹ rántí pé ọmọ lẹ́yìn náà. Many little are making mockery of them. Why the elder ones are doing so? Just mainly because wọ́n fẹ́ make owó. Ẹ jẹ́ kí n shock bọ́ọ̀bù yín. Nobody knows. Ẹ rí pé mi ò kí ń jáde dáadáa. In the beginning of my life, I love to study to become an journalist. But very unfortunate, it doesn't go the way I thought it would be. It will be. So I enrolled myself back into college to study journalism. Many things that people were doing on social media, just because they don't have certificate, they do not even know.
The pros and cons that is there, because in journalism there are many things tí ò yẹ kéèyàn ṣe tó ń ṣẹlẹ̀ lórí social media. You don't engineer things that could cause, that could take life. No. Nínú ọ̀rọ̀ kan tí Lizzy Anjorin sọ lórí ọ̀rọ̀ àwọn kinní kan CTV or whatever, CCTV or whatever yẹn tó ń bú ọmọbìnrin yẹn, ó ní ọmọbìnrin yẹn ní òun ò tiẹ̀ ṣe findings, òun ò tiẹ̀ mọ nǹkan tó fà á ná. Then ẹni tó interview ẹ̀, bóyá Murayo, bóyá Adéráyọ̀ nìyẹn, ní oh, interview, oh, mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan, but you just jump into it. Ó ní yes, ó ní nǹkan tó ń rí lórí social media. That's not the words that's supposed to come out of anybody that call himself or herself a journalist. It's totally wrong. As a journalist, you have to investigate. You have to find out very well. Even some people calling themselves the mother, the father of journalists on social media, the head of the social media or whatever, or however they call themselves. They mess things up so many times because they do not have knowledge of this. I don't care how far they might have gone to, but there are pros and cons tẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ ṣe. And Iyabo is well educated and talented. So do Lizzy Anjorin. Ṣe mọ̀ pé ní tabá náà ni ara máa ń ta. Lizzy Anjorin goes into many things just to know ibi tó ti violate, ibi tó ti ṣe mistake, ohun tó lè dé, ohun tó lè gbé ṣubú, ohun tó lè ṣe. She do that. Nínú ọ̀rọ̀ ẹ̀, mo máa ń rí ní àfàìmọye ìgbà, but wọ́n screw ẹ̀ pé sẹ́ the remote tí wọ́n ń lò yẹn, wọ́n already àti withdraw remote yẹn pé àwọn máa make sure pé àwọn squeeze ẹ̀ débi tẹ́ pé o ò ní lè turn to anywhere tó máa fi pieces. Kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ láṣẹ Elédùmarè. Iyabo did not involve in this from the beginning of the all this issue. All of a sudden, she became part of it. It's just like when you initiate something into somebody's life. Ẹ fi Ìyábọ̀ sílẹ̀, ẹ fi Lizzy sílẹ̀. Ọmọ ni wọ́n, ẹ jẹ́ kó gun omi. Ní agbára Ọlọ́run, we should all forget about how they started, who is fighting, who is causing or who is not causing. All we should all agree and come up with is how peace will reign in these people's life so that we can all look at them tomorrow and be at peace. Àwa náà bímọ, adẹ̀yìn máa bímọ. A fẹ́ rí ayé ìdùnnú, adẹ́rìn-pòṣónú ni wọ́n. Àwọn làwa ń wò bí àríkọ́ṣe. Àwọ̀ gbọ́dọ̀ rí wọn ká banújẹ́. Ẹ máa wo ibi tán máa ń ta gbogbo ọ̀rọ̀ náà lọ kélekèle. Not that mo sọ̀rọ̀ báyàbọ̀ náà wí nígbà ọ̀rọ̀ Mohbad, mo sọ̀rọ̀ bá wí, ṣùgbọ́n nígbà ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà gan mo gbẹ́nu sí, ṣùgbọ́n kì í ṣe bíi pé kí n wá da eyín de kí ni mi ò ní mu sílẹ̀ sórí ò ní fọ́ mi ni. But those people do not feel that. Wọ́n believe pé àwọn fẹ́ jẹun, this is a loophole fáwọn. I know she did try to settle the fight. I know that. I know. Ah, Sister Anna, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Ṣe rí, àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, bí mo ṣe pa lówe láti bẹ̀rẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Ìyábọ̀ meant well, really want to settle the matter, right? But all of a sudden, tẹ bá jẹ́ ká padà lọ sí gbogbo ẹ̀yìn yẹn, wọ́n wà nǹkan kan. She said something about you too. She said something about you too. That's how they begin with Ìyábọ̀. Yes. She said something about you too. She said something about you too. Till tán fi rí i pé àwọn jẹ́ kí nǹkan yẹn kí Ìyábọ̀ kó sí trap yẹn. Then from there, wọ́n involve Ìyábọ̀ wọ inú Ilé marriage ẹ̀ tó ń jó lọ́wọ́. Now wọ́n tàn Lizzy to be ẹni tó jẹ́ wípé ayé ò ní fẹ́ rárá, pé ọ̀rọ̀ ẹnu ẹ la máa fi dè ẹ́, ọ̀rọ̀ ẹnu ẹ. Ẹ sílẹ̀ ìyá mi, thank you. Àfi sùúrù, ọ̀rọ̀ ẹnu ẹ la máa fi dè ẹ́. Wọ́n wá ń fi ayé ò ní fi ìrìn àjò wa mú wa, ayé ò ní fi ìrìn àjò wa bú wa, ayé ò ní fọ̀rọ̀ ẹnu wa dè wa. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ń tán lò fún nìyẹn, pé ọ̀rọ̀ ẹnu ẹ la máa fi dè ẹ́, ọ̀rọ̀ ẹnu ẹ, nítorí wípé èèyàn máa ń ṣọṣe ni. Gbogbo ọ̀rọ̀ kọ́ la máa ń tú fún èèyàn. Ẹni tí wọ́n nífẹ̀ẹ́, ṣó o mọ̀ bóyá ó nífẹ̀ẹ́ dénú? Ibi tí Lizzy ti rò pé òun máa rífẹ̀ẹ́, ohun tó bá bọ̀ ń bẹ̀ lẹ́rí tó ń generate lórí social media lẹ́nìí, ohun tó bá bọ̀ ń bẹ̀ lẹ́rí tó ń ba gbogbo ilé ayé jẹ́ lẹ́nìí, ló ń ba gbogbo wàhálà, ló ń dá gbogbo wàhálà catastrophe sílẹ̀ lẹ́nìí. Olúwa má ṣe wá láti jù wọ́n lọ bá lọ, àní báyìí tó padà nínú ìrìn àjò wa. And that is why tẹ́gun bá ń lé wa, ká máa rọ́jú. Bó ṣe ń rẹ ará ayé ló ń rẹ èrò ọ̀run. Nígbà púpọ̀, ẹ jẹ́ ká máa tọ́jú ọ̀rọ̀ sínú wa, ká wá odò inú wa, ká create space tá a máa fi gbọ̀rọ̀ sí. Tí a ò bá rẹ́ni bá sọ̀rọ̀, ká lanu sógiri, ká tú síbẹ̀. Nígbà púpọ̀, ó máa ń ṣèrànlọ́wọ́ fúnni ju ká tú ọ̀rọ̀ fún ẹni tó dẹ pàkúté sílẹ̀. Ó fẹ́ tẹ́tí láti lò ó fún wa lọ́la ni, kì í ṣe pé ó fẹ́ tẹ́tí láti fi ṣeun rere nínú ayé èèyàn. Ìjọ́ tí mo zip ẹnu mi láti máa sọ̀rọ̀ mi fún àwọn èèyàn, ìjọ́ náà ni mo ti di onírọ́, ìjọ́ náà ni mo ti di aláìmọ̀ọ́ṣe. Àdùnkẹ́ àfàdà họ́ọ̀dì nígbà tọ́lọ́run fẹ́ kẹ́ mi, òrìṣà mi tiẹ̀ wá gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi. Ní gbogbo ọ̀rọ̀ mi, kí ni ilé ayé? Lizzy Anjorin, kí ni ilé ayé? Ìyábọ̀ Òjó, kí ló wà nú ayé? Kò sí nǹkan kan nú ayé. Wọ́n ń tì yín lura yín, wọ́n ń gbé yín gúnra yín. Ilé ayé tẹ wà nínú ẹ̀ ló yẹ kẹ́ ẹ dojúkọ, kẹ́ ẹ ṣe sórí gbogbo mámi lẹ́ngbẹ̀. Ìjọ kan ṣẹlẹ̀ dá òní lè mì mọ́. Èyí tó o bá fi mì tó fi dópin ìrìn àjò, àwọn ẹ̀dá kan wà, wọ́n ti mú dání nígbà ayé òun náà kọ́ yẹn, lágbájá ara ilé ẹ̀ nígbà ayé àmàmì báyìí ni àwọn náà bẹ rẹ́rìn jù nínú ìrìn àjò ẹnu ayé. Òun ló mà ti dùbúlẹ̀ ní ò lè dìde yẹn. Báyé ṣe rí nìyẹn o. Gbàgbé pé ẹni tó ti lọ ti lọ, ìbójúwẹ̀yìn ò sí mọ́. Kò sí ohun tí ò jẹ́ èébú fọmọ aráyé, kò sí ohun tá a ṣe tó táyé lọ́rùn, kò wá sí nǹkan kan nú ayé. Ìjọ tá a mú mi rí nǹkan kan, ẹ̀rù Elédùmarè bà mí. Ẹ imagine kéèyàn wà láàárín nǹkan kan, ó dẹ̀ ní ìtí ẹ̀ lè sọ bó ṣe fẹ̀ tó. Mo dẹ̀ rí pé èmi nìkan náà, èmi nìkan náà. Ṣùgbọ́n mo wá rìn lódà ìgbà tẹ́ pé èèyàn wà nù bọ́ọ̀lù báyìí. Mo wá rìn, mo wá rìn, mo wá rìn, mo wá rìn pé ah, ibi kò séèyàn. Mo wá rìn, mo wá rìn, gbogbo ẹ̀ dẹ̀ funfun lọ́sàn-án, mi ì rí nǹkan kan. Nígbà tí mo sọ̀rọ̀ tó wọ́n ẹ̀ kò tí mi ò tún wà. Nígbà tí mo òpin ìrìn àjò ilé ayé, gbogbo ẹ̀ empty lọ ni, kò sí nǹkan kan. Ìyábọ̀ Òjó, kò sí nǹkan kan náà. Lizzy Anjorin, asán láyé. Gbogbo ohun tá à ń kóra, gbogbo ohun tá a ṣe yẹn, àwa kọ́ la ní o. Gbogbo ẹ̀ la máa bọ́lẹ̀ pátá. Kò sí nǹkan kan tó ń lọ bí kankan. Bóun báyìí, tá a bá dàgbà, tá a bá dògbò, tá a dògbò akíká, tó bá kó lé wa lórí lásìkò ọjọ́ kẹyìn, pàǹtí ni, kò lọ́ọ̀bì kankan. Ṣo fẹ́ gbọ́? Ìdẹ̀rùn tẹ́ bá fi ṣe lé ayé yín, àti àmúmọ́ra, àti ayọ̀ ọkàn, àti ìmójúkúrò tá a bá fi fi àlàáfíà yẹn lólé ayé wa, òun la màmá máa bá jẹ̀lẹ́ńkẹ́ lọ sínú ìrìn àjò wa. Bí n ti wà yìí, ẹni tẹ́ bá ń tẹ̀lé mi nígbà tí mo máa ń Mama Twins, God bless you ma. Ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi, ẹ̀yin tí máa gbọ́ ti máa ń sọ̀rọ̀ kan. Mo ní mo pè èèyàn kan kó wá jẹun, ó ń ṣiṣẹ́ factory, kóbìnrin máa ṣiṣẹ́ factory, kó máa dúró odindi 16 hours. Èmi kẹ̀ wà níbi tí mo ti ń ṣe bí iṣẹ́ 11 hours, 12 hours, tó jórí ìjókòó, mo kàn máa rìn, mo máa ṣe gbẹdẹmúkẹ́.
Kí n wá pé kó wá jẹun yẹn, kó dẹ̀ gba oúnjẹ yẹn lẹ́nu mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ fèsì yẹn. Tẹ́ bá gbọ́ ohun tí mo sọ, tó bá jẹ́ yín, kí lẹ máa ṣe? Ẹni tẹ́ pé kó wá jẹun, tẹ́ mú kúrò lórí ìdúró pé jókòó, máa jẹun ayọ̀ ń bí, jẹ́ kí n kàn lọ fún vacation kí n dé, kó dẹ̀ gbóúnjẹ yẹn lẹ́nu mi, tó bá jẹ́ yín, kí lẹ máa ṣe? Báwo ló ṣe máa rí lára yín? Mo wá sọ fún Ọlọ́run, mo ní Ọlọ́run, gbogbo nǹkan ni ló máa ń gbà lọ́wọ́ wa o. Mo ní eléyìí, mo fẹ́ kó yọ̀ǹda ẹ̀ fún mi o. Ẹ jẹ́ n sọ kankan fún yín, àṣẹ orí àwọn yín ló wà o. Ìdí nìyẹn tí Lizzy ò fi ní ṣépè mọ́. Lizzy, ó máa fọ́ agbe èpè yẹn dànù, ó máa sọ́ dire. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ̀yà mi, torí ìkà lọmọ ejò ṣẹ́rí. Mo sọ fún Ọlọ́run, mo ní Ọlọ́run, mo ní gbogbo nǹkan ló ń gbà o. Mo ní tó bá dọjọ́ kẹyìn, má fi bí mí, má fi nà mí, má fi jẹ mí níyà, má fi gbà láfíà mi. Mo ní sórí ọmọ tó dúró pé mo pè kó kúrò nínú ìnira, nínú tó wá gba oúnjẹ mi lẹ́nu mi, tó wá sọ̀tá mi sínú ìnira, nítorí wípé oúnjẹ tọmọ náà gbà lẹ́nu mi ní 2021, òun ló mú mi wà lórí ìjókòó yìí dè ní. Mo yìí wà lórí, mò ń bẹ lọ́hùn ni o. Ṣọ̀rọ̀ mi yé yín? Ẹ má wàá gbàgbé Ìyábọ̀, níbi tó o máa ti jẹ́ kó tán. Lizzy Anjorin, o gbọ́dọ̀ jẹ́ kọ́rọ̀ yìí tán, nítorí wípé ohun táyé bá sọ̀yàn dà ni wọ́n fi búyàn, ohun tó sọ ọ̀tá ẹ̀dà ni wọ́n fi ń bú ẹ lénìí o. Ìyẹn tún wá kéré. Ẹ gbọ́ mi, ìyẹn tún kéré. Tó o bá lajú ẹ lẹ̀, ohun tí ò yé gbogbo ọ̀pọ̀ wa nìyẹn. Ohun tí Lizzy ń ṣe ni pé mi ní jẹ́ kẹ́ ẹ pa mí, torí pé tí n bá lajúlẹ̀, tí n bá jẹ́ kẹ́ ẹ pa mí, bẹ́ẹ̀ bá tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run ọba, ó máa dáríjì wọn. Bẹ́ẹ̀ ni, ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Obìnrin ni yín, obìnrin ni mí o. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Bọ́ bá pè yín lájẹ́, má jà raburabu. Nígbà tó ń rí tó pè yín lájẹ́, ẹni tí ò jájẹ́ ò ní ṣẹ̀jẹ̀ lóbò, ẹni tí kì í ṣàjẹ́ ò ní bímọ sáyé. Èyí tí ò bímọ sáyé gan, tó bá ti mú ẹpọ́n jáde lábẹ́ àjẹ́ náà máa pè é. Bẹ́ẹ̀ ni, oríkì obìnrin nìyẹn. Taná pè tí ò ní jẹ́? Bẹ́ẹ̀ ni, ẹ pè mí bẹ́ẹ̀, mú dá yín lóhùn. Ṣùgbọ́n ìyá mi ìyálóde, mo máa kí ẹ o, abiyamọ pàtàkì. Ó ní tó o bá sọ wípé àjẹ́ ó fẹ́ lajúlẹ̀ kájẹ́ pa ẹ́, ó ní ṣe bó níwàá jìyà lọ́dọ̀ Ọlọ́run, àtúnjẹ̀bi. Ó ní torí pé tójọ́ tó bá kúnlẹ̀, tó bá wólẹ̀ pé k'Olúwa dáríjì òun níbi tó ti ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, tọ́lọ́run bá dáríjì, ìwọ ló parẹ́. Lizzy, ìyá mi Ìyábọ̀, mo bẹ̀ yín méjèèjì, màá fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, kò sí nǹkan kan nu ayé. Wọ́n ń lò yín fúnra yín, ẹ má gbà. Ẹ jẹ́ kí ọjọ́ ọ̀la yín, ọjọ́ alẹ́ yín kó sùn. Ẹ fi ọ̀rọ̀ yín pa ọ̀tá yín lẹ́kún. Ẹ jẹ́ kí ojú ti ọ̀tá yín nígbẹ̀yìn. Ẹ jẹ́ kí ọ̀tá yín mọ̀ pé Ọlọ́run ọba ló ń ṣe, kò ń ṣèyàn. Ọlọ́run ló dá yín, kò ń ṣèyàn. Òun ló ní yín, ẹ̀yin làgùtàn pápá ẹ̀. Ẹ láṣẹ lórí ara yín. Ẹ dójú tọ̀tá. Ọ̀rọ̀ yìí máa yanjú tó rán máa pè yín. Tó bá dẹ̀ pè yín, Lizzy, kó gbọ́, fiyèdénú, fi ṣàkàjúwe wípé tó bá jẹ́ péjọ́ tí ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀yàn sí ẹ. Michael Abdulsalam, thank you. Wọ́n á ṣe lágbára Elédùmarè, wọ́n á ṣe sùúrù lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, wọ́n máa ṣe sùúrù. Tó bá jẹ́ wípéjọ́ tí wọ́n ti kí ọ̀rọ̀ yìí bọ̀lẹ̀, tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, tó bá jẹ́ pọ́tà ẹ ti ṣubú, kò lè dìde. Lizzy, come on now. Ìyábọ̀ Òjó, tó bá jẹ́ látìgbà tán ti kì ẹ́ bọnú ọ̀rọ̀ tí ó kàn ẹ́ lọ́wọ́, kàn ẹ́ lẹ́sẹ̀ yìí, nǹkan ò lọ déédéé fọ́ta ẹ̀, kí ló fẹ́ bẹ́lẹ́dùmarè ṣe? Ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ẹ̀yin méjèèjì lẹ fara tayé, ẹ̀yin méjèèjì lọ́mọ ayé. Táyé ò ní pa yín, tárùn ò ní gbé yín ṣe lọ́jọ́.
Tí ò dẹ̀ ní gbọmọ lọ́wọ́ yín àtèmi àti gbogbo àwọn olólùfẹ́ wa tó ń wò wá lénìí. Ẹ jèbùrẹ́, fọwọ́ wọ́nù, ẹ fọwọ́ wọ́nú, ẹ fọwọ́ wọ́nú. Eré mélòó la tí ìbára wa ṣe? Àwa la ṣílẹ̀kùn wálẹ̀ fún wèrè. Ta ni kó wọlé wá? Yàrá tí ò nílẹ̀kùn lásán wọn ń sáwọ̀. Àwa la ṣílẹ̀kùn yàrá wálẹ̀ fún wọn. Ẹ jẹ́ ká tì í dé mọ́, ká tì wọ́n síta. Ìyábọ̀ Òjó, Lizzy Anjorin, ẹ jẹ́ ká tì wọ́n síta. Ohun tí ò yé yín ni wípé ọ̀pọ̀ nínú àwọn tó yín sí yín, ẹ wò bẹ̀rẹ̀ ayé wọn láti kékeré, kẹ́ ẹ wò rìn àjò ayé tiyín, ibo lẹ́yìn tí ń bá ayé yín bọ̀, bo làwọn ti bẹ̀rẹ̀ tiwọn. Kó jọra wọn, kò jọra wọn, ó yàtọ̀tọ̀. Ẹni Ọlọ́run dá tí ò ṣe farawé nìyí. Ogun tẹ̀yìn forí jà ń kékeré yẹn, ọ̀pọ̀ forí jà, ṣùgbọ́n wọn ò débi tẹ́ ẹ délé ní. Ọ̀pọ̀ forí jà ogun yẹn, wọn ò débi tẹ́ ẹ délé ní. Ìyábọ̀ Òjó, ìyá mi, fọwọ́wọ́nù. Àgbà tí ò bínú lọmọ ẹ̀ ń pọ̀. Abiyamọ kan kìdí ẹrún mọ́ ẹ̀ẹ́dẹ́gùn. Mo fẹ́ kó fọwọ́wọ́nú. Lizzy Anjorin, ṣó tí ẹ̀rí tí ń bá rántí pé ẹ̀yin méjèèjì, mi ìmọ̀ bá ṣe fẹ́ ṣe tí mi ní kàn yín o, torí mo lọ dókò Ìjẹ̀bú o. Ìjẹ̀bú ni bàbá ọmọ mi, Ìjẹ̀bú Ẹ̀pẹ́ ni. Ìyábọ̀, kíní Ìjẹ̀bú ṣọ̀lá bẹ́ẹ̀ mi. Lizzy kẹrè, ó tún níyẹ Ẹ̀gbá ló bá tán ìṣó tún wá rí. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó tán. Ìka lọ́mọ ejò, abiyamọ kan kì í rún mọ́ ẹ̀dẹ́gun. Lizzy, ìyá mi, mo bẹ̀ ẹ́ ni, mo fi alálẹ̀ ilẹ̀ ìlú Ẹ̀gbá mo fi ń bẹ̀ ẹ́, mo fi omi odò Ògùn mo fi ń bẹ̀ ẹ́, mo fi wáyé ẹ mo fi bẹ̀ ẹ́, mo fi ọjọ́ tó o máa dàgbà, tó máa dògbó, tó máa dògbó akíká, tó máa padà, mo fi ń bẹ̀ ẹ́, mo fi ìrọ̀rá abiyamọ mo fi bẹ̀ ẹ́. O ò ní rí korò, o ò ní sunkún ọjọ́ alẹ́. Jẹ́ kọ́rọ̀ yìí tán. Ìyábọ̀, ẹ jẹ́ kọ́rọ̀ yìí tán. Àwọn tó jù mí lọ máa pè yín, tó bá pè yín, kẹ́ ẹ jẹ́ kó tán. Níbo la bọ́ọ̀rẹ́ dé, níbo la béèrè dé, eré mélòó la ti ṣe? Ṣé bá ṣe wá fẹ́ lólé ayé wa náà ni pé mi ò ní gbọ́, mi ò ní gbà? Ẹ tiẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Má ṣe máa dirí mi bíi tòdèrè. Àwọn ọ̀pọ̀ fẹ́ káyé wọn rí bí ayé yín nígbà táyé tiwọn ò rí bẹ́ẹ̀. Ọlábímpé, èwo tún nìyẹn? Bring evidence. Tá tún ni. They were nice people. God bless you. They were both nice people. Mi ò ní parọ́ fún yín o. Lizzy Anjorin jẹ́ ẹni tó da, Ìyábọ̀ dẹ̀ jẹ́ tó da. Abiyamọ làwọn méjèèjì, abiyamọ ni àwọn méjèèjì, aláàánú ọmọdé làwọn méjèèjì. Mi ò wà sarcastic o, kì í ṣe pé bí mo fi no. Ọlọ́run wà. Táíwò, ìyá mi, ojúro mi, ọmọ ẹkúkú mi, mo kí ẹ o. Thank you so much, sister. God bless you. Àwọn méjèèjì ni abiyamọ, àwọn méjèèjì dẹ̀ ló dáa. Ayé kì í dúró níbi nǹkan tó dáa. Àwọn ìkánú ayé wọn kì í dúró níbi tí nǹkan ti máa dáa. Ibi kó bàjẹ́ kó bàjẹ́, ìlú kó bàjẹ́ kó bàjẹ́ náà máa ń fẹ́ lù. Aláàgbọ́dọ̀ lajúlẹ̀ kí nǹkan tó dáa bàjẹ́. A gbọ́dọ̀ lajú wálẹ̀ kí nǹkan tó dáa bàjẹ́. Ta ló gbọ́dọ̀ sọnù nínú àwọn méjèèjì? God bless you, ìyá mi. Ọlọ́run wà. Báwo ni nǹkan, bàbá mi?
Ọmọ ojúromi, ọmọ ẹkúnkùn bí ọmọ yẹ́mu mi ṣáṣá lóje. Ṣé mo dúpẹ́ kújọ́ mẹ́ta. Àǹtí mi ń kọ́. A gbọ́dọ̀ lajú wálẹ̀. Ikọ́ kan ò gbọ́dọ̀ sọnù nínú àwọn méjèèjì, ikọ́ kan ò gbọ́dọ̀ yingi lára àwọn ọmọ wọn. Púpọ̀ nu wa ni ò ní lè forgive ara wa, nítorí pé Lizzy ò dáa, Lizzy ṣépè, Lizzy kanra, èèkà ní ó ń jà, ó ń ṣe. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣọ̀tẹ̀, gbogbo wa la máa mọ̀ ọ́ lára. Bẹ́ẹ̀ ni nǹkan kan ò gbọ́dọ̀ ṣọ̀tá Ìyábọ̀ dèpòdépò àwọn ọmọ wọn. Lizzy, wọ́n ló fọmọ Ìyábọ̀ ṣe pé ọmọ ẹni Priscilla wọ́ ló bí. Má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Ayé ló ń sùnyàn débi nǹkan tó fi tó a ní nǹkan tó fẹ́ lu ọ̀tá ẹ̀ fún nìyẹn. Má ṣe bẹ́ẹ̀, ọmọ ẹni Priscilla, nítorí pé ẹ gbọ́dọ̀ jọ máa lọ kẹ́ ẹ wà lẹ́gbẹ̀ẹ́ ara yín, kéèyàn kan sọ̀jà kalẹ̀ pẹ̀lú Priscilla lẹ́gbẹ̀ẹ́ kó wá ní ẹ mú dáadáa. Ìtìjú ló máa jẹ́ fọ̀tá ẹ̀, ìbànújẹ́ ló máa jẹ́ fọ̀tá ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ níyàbọ̀ gbọ́dọ̀ rí ọmọ ẹ̀ kí nǹkan kan ṣọ̀tá ẹ̀ kó ní kíni èmi àtìyẹ́ ò kí ń sọ̀rọ̀, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ sí kó máa lọ. Ìbànújẹ́ ni fọ̀tá ẹ̀, ìtìjú ni fọ̀tá ẹ̀. Ìdí nìyẹn tẹ̀yin méjèèjì máa ronú wò, tẹ́ ẹ gbọ́dọ̀ jẹ́ kí nǹkan yìí kó tán. Tán bá bá yín sọ, ẹ gbọ́dọ̀ gbà. Tán bá bá yín sọ, ẹ gbọ́dọ̀ gbọ́. Àwí ìgbọ́ àfọ̀gbà kò kí ń mèso ore jáde. Kò sí ohun tá a fẹ́ gèèní nínú ẹ̀, ká wora wa ká ṣubú, èrè kankan ò sí ńbẹ̀. Mo máa bẹ gbogbo ẹ̀yin abiyamọ, mo máa bẹ ẹ̀yin abiyamọ pàtàkì, ẹ̀yin ìyá pàtàkì, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ bá mi dá sí i, ẹ bá mi fàdúrà ràn Lizzy àti Ìyábọ̀ Òjó lọ́wọ́. Priscilla, má bínú ọkọ mi, ibùjókòó ẹ ò ní bàjẹ́, ibùjókòó ẹ ò ní dàrú láṣẹ Elédùmarè. Bó ti ń fọ̀ tún gbọ́mọjó ló máa fòsì gbọ́mọjó, tèmi náà tún máa yọ̀ lórí bíbá yìí kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ báyìí, tínú mi máa máa dùn. Ọmọ yọyọ ní aládìí ẹ. Bẹ́ẹ̀ dẹ̀ ló máa rí fún àwọn ọmọ Lizzy náà. Mo tiẹ̀ tún rí iye ọkùnrin kùnrin, ọkùnrin ọ̀lẹ aláìníṣẹ́ lápá tó ń sọ̀rọ̀ ń pa ọmọ Lizzy. Ó lọ́mọ Lizzy kan wà l'Amẹ́ríkà, ẹ kinní kan ni, kinní kan ni. Ìdẹ̀rùn wo ló wà nínú ayé ọkùnrin yẹn tó wà lábẹ́ screen tó ń gbé Lizzy, tó ń gbọ̀tẹ́ ẹ̀ ṣépè, tó ń eré? Kí ló fẹ́ jẹ ọkùnrin kùnrin lágbo obìnrin? Ẹ ṣàìmọ̀pọ̀lẹ̀ ọkùnrin òun ló ń gbálẹ̀ àárọ̀. Ọ̀lẹ ọkùnrin ló ń gbálẹ̀ àárọ̀ nínú agboolé. Ọ̀lẹ ọkùnrin òun ló ń gbálẹ̀ àárọ̀ nínú agboolé. Torí ọkùnrin tíṣẹ́ bá ka lára kò ní bọ́ sórí ọ̀rọ̀ obìnrin kó máa yín sí i. Mo bẹ̀ Lizzy, mo bẹ̀ Ìyábọ̀, ẹ bá mi tag wọn, ẹ bá mi share fídíò yìí. Kàn jọ torí tọlọ́run, kàn wo ewu orí mi, mi ò kún lọ́dà o. Kàn jọ torí Ọlọ́run, mi ò dẹ̀ dá ìyẹ̀, mi ò kún ní kinní tó ń kún yẹn o, rárá o. Mo bẹ̀ wọ́n, ọmọdé ni mí sí wọn, kọ́ má bínú, kọ́ má bínú, kọ́ dáríjì mi, kọ́ jọ kọ́ wá fi ọmọdé mi, kọ́ fi wò pé ọmọdé ló ń ṣe mí. Bọ́ bá pè yín parí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kó tán, ẹ jẹ́ kó tán. Kò tí ì sí iye eré tá a bára wa ṣe, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò náà ayé ni. Nǹkan èmi àti yín ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lé ní, nǹkan yín ò ní bàjẹ́. Ayé ò ní lo nǹkan ìbànújẹ́ bí nǹkan rẹ́nu ayé yín àtàwọn ọmọ yín lágbára Elédùmarè. Ayé ò ní lo ohun tó ti bàjẹ́ tí ò dá rárá, wọn ò ní lò ní nǹkan rẹ nínú ayé yín, nínú ìrìn àjò yín, nínú ìrìn àjò àwọn ọmọ yín àtàwọn ọmọ tèmi náà àtèmi náà láṣẹ Elédùmarè. Ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́rọ̀ yìí yanjú, ẹ jẹ́ kó parí. Lizzy, ìfọ̀kànbalẹ̀ ò ní sá ẹ, ò ní wá fọkànbalẹ̀ tì, ẹ̀yin méjèèjì ò ní wá fọkànbalẹ̀ tì. Àwọn ọmọ tiẹ̀ náà máa ṣẹ̀yẹ ẹ̀dùnnú, wọ́n máa ṣẹ̀yẹ ayọ̀ tí gbogbo wa jọ máa péjú ṣe. Tá a bá mú nǹkan ẹyọkan dání, ta ní kò ní bọ́ọ̀lẹ̀. Oorun máa ń gba tọwọ́ ọmọdé, ń gba tọwọ́ àgbà náà. Ṣùgbọ́n èmi àti yín jọ máa bọ́mọ jìnnà pẹ́, kò ní yá ní kíákíá lágbára Elédùmarè.
Àjọ dàgbà, àjọ dògbó, àfọwọ́páwọ̀, àfẹrìgì jòbì, àpẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ láyé láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin aláyìísí, ẹ lọ jókòó, ẹ lọ ronú pìwàdà, ẹ wá ṣẹ̀mí ìṣe, ẹ fọ̀rọ̀ Ìyábọ̀ àti Lizzy sílẹ̀, ẹ fi ọ̀rọ̀ wọn sílẹ̀, ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ káyé wọn nísinmi, ẹ jẹ́ káyé wọn nísinmi, ẹ jẹ́ kán jẹun, kán sinmi, kán sọ̀kéèmù nù. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ má má bínú sí mi o. Ṣé mo pọ́ mo kó ni mí, àìkàwé mi ló fà, àìgbọ́n mi ló fa ọ̀rọ̀ mi, ṣùgbọ́n òye làgbà wò ó. Elédùmarè ti bá wa rí bànújẹ́ kúrò. Ẹ bá mi tag wọn, ẹ bá mi tag wọn, ẹ bá mi share ẹ, ẹ bá mi bẹ̀ wọ́n. Ọmọdé ni mí sí wọn, ẹ bá mi bẹ̀ wọ́n, kán jọ, kán jẹ́ kó gun omi, kán dójú tẹlẹ́gàn, kán dójú tọ̀tá, nítorí ọjọ́ alẹ́ wọn, nítorí ọjọ́ alẹ́ wọn, nítorí ọ̀la wọn. Lizzy, má bínú, má bínú ìyá mi, má bínú, kì í ṣẹjọ́ ọ̀wọ́ náà, àwa tó yé mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n má gbà wọ́n láàyè pọ̀tá lẹ́nu mọ́, dójú tẹlẹ́gàn. Jẹ́ irú ẹ̀dá tọ́lọ́hún dé ẹ̀yẹn, jẹ́ kó fi hàn, kó hàn fáyé. Nígbà míì, èrí ni wọ́n ń wọ ẹnìkan kì í wẹ̀ ríra. Bẹ́ẹ̀ ni ọgbọ́n la fi ń tolé ayé o, òun náà la lè fi lólé ayé. Ọgbọ́n ni o, ọgbọ́n ló gbà, ọgbọ́n ni o. Béèyàn ò bá fọgbọ́n ṣe é, bá ní wí òun bá ní débẹ̀. Ọmọ ẹ̀dá dámọ̀ níkà, ìkà lọ́mọ ejò. Ẹ má bínú sí mi lálẹ́ yìí, mo gbà yín time púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ẹ bá mi share fídíò yìí o, ẹ bá mi share, kẹ́ love, kẹ́ like, ẹ bá mi tag wọn tẹ́ bá lè ṣe. Ẹ má bínú sí mi. Màá fi àdàgbé ètò yẹn rọ̀ síbí ilé ni. Mo tún yìí máa padà, màá bá yín pẹ̀lú ìdùnnú. Ẹ ní pẹ̀dín, àníjọyọ sọnù bí ọwọ́, àní gbọ́mọ gbìn, àní gbọ́mọ sin, àní fìnira lólé ayé wa. Ìwọlé sùn wa lálẹ́ yìí kò ní já sí nira. Ẹgbẹ́ wa tá a fi lélẹ̀ fúnra wa, àní dẹni táyé ń gbé dìgbàdìgbà láṣẹ Elédùmarè. Ẹrù gẹ̀nẹ̀gẹ̀nẹ̀ tí wọn kì í rù kálábí amọ mọ́lé, wọn ní rùkẹ́mi àti yín mọ́lé lágbára Olúwa ọba òkè òní, torí ipá afẹ́ tún tèèyàn ṣe kí tiwa bàjẹ́. Àní tẹnugbó bí ọwọ́ o. Èmi àti yín àjọ pẹ́pẹ́pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ láyé. Ojú inú yín ò ní fọ́tòdé, yín ò ní fi yín sílẹ̀. Ojú ẹ̀dọ̀ kì í fọ́ ní lédì ni wọ́n wí o. Ẹ má bínú sí mi o. A ṣe é ṣe fẹ́mi àti yín o. Ìṣẹ̀dá àwọn ọmọ wa ò ní gbàbọ̀dì, tiwa náà ò ní burú o. Orí ẹ̀dìyẹ kan kì í burú títí kó yín dúdú láyé láṣẹ Elédùmarè. Orí wa ò ní burú, àparí inú wa ò dẹ̀ ní bá tòde wa jẹ́. Àwọn ọmọ wa ò ní ràrìn fẹsẹ̀ sí, wọn ò ní bá kàtó, ìkà ò ní bá wọn ṣe. Iṣẹ́ ìdùnnú tá a fàárọ̀ fọ̀sán ṣe, a ò ní ké gbàjarè lórí ẹ̀ lọ́jọ́ alẹ́, a ò ní fi ìbànújẹ́ gbà á láṣẹ Elédùmarè. Oúnjẹ ọmọ àjẹdálẹ́ ni fún wa. Àjọrí bá ti ṣe, àárọ̀ náà gbégbà, àárọ̀ àlàáfíà fi lògbà, àárídùnnú fi lògbà, kò ní lè mọ́ wa, kò ní ní wá lára, àní jayé ìnira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kan ò kí ń sunkún àtidẹ̀ ẹ̀ẹ́n lágbára Elédùmarè, àní fìnira lólé ayé. Tútù làbálẹ̀ olúwẹ̀rí, tútù báyìí òun ni tìgbín. Ilé wa ò ní gbẹ fọ́lá, kò ní gbẹ fówó, kò ní gbẹ fóore gbogbo. Á dẹ̀ wá lọ́rùn, èrè á jẹ́ tiwa, àṣẹ.